Orílẹ̀ ìlàyà ní ngbà ọ gbé ìkọrùn ìlàyà nu sọ wọlé. Àgbọ̀sá sáǹtẹ̀wé àgbọ̀sá àkòtagìrì ń tẹ́jọ́ gbọ̀wéwé gbọ̀wéwé báyìí ní ṣe wé orí kùkùté.
Àṣẹ, àṣẹ,
Bí irun bá dí gágá tó dí gàgà, òyà máa yíyá ni.
àṣẹ o,
Ìlàyà lèyùn. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ bó bá fojú kàn bá àyà wọn làgàrà.
àṣẹ o,
Bẹ́ẹ̀ ti jẹ́ nù. Sọ rí eléyìí, má yẹ̀hùn ló ń ṣiṣẹ́ fún o, má yẹ̀hùn léléyìí ó ngbà.
bàbá mi.
Sọ̀rọ̀ eléyìí, ojú ọba gbọ́ ojú aláró ìtúlẹ̀ aró támọ̀ kòkò ìtúlẹ̀ àmọ̀. Bí dàbídàbí bá lugi báyìí, bí dàbídàbí bá lugi, àáfẹ́ kù ni.
Àṣẹ o,
Ngbà. Bó bá débi tó bá le kọ́ pé wọ́n fẹ́ pé
àṣẹ,
ngbà ngbà kọ́kọ́ gbà. Àìrí pa àdá lára eṣinṣin, àìṣe òkúta kó ṣẹpọ́n.
àṣẹ o, àṣẹ bàbá mi.
Kò sẹ́ni tó ń rí pa àdá lára omi. Kò sírú àdá náà, kò sí gbogbo ohun tí wọ́n bá fi rin ṣe kò tún ràn ọ́ mọ́.
Àṣẹ o, àṣẹ o,
Èyí nu olórí rẹ̀ iwájú báyìí ń lọ ká foró sí, ẹ̀yìn báyìí ń ta kékeré ńgbà. Bí eyín iwájú bá gé ẹran tèrègé ńgbà ni. Àṣẹ náà ni náà fi jó, àṣẹ òrùn lóòrùn fi ràn.
àṣẹ o, àṣẹ,
Gbogbo ohun tó bá pàṣẹ fún yóò mọ̀ rí bẹ́ẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀.
àṣẹ bàbá mi, àṣẹ o.
Àṣẹ nu. Mo fẹ́ kọ́ dàràbà. Lẹ́yìn tí jẹ́ nù.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi, ẹ ṣé mo dúpẹ́ o.
Ó yẹ iṣẹ́ obìnrin mọ́, kò ti dọ́kùnrin.
Ẹ ṣé bàbá fún mi dọjọ́ alẹ́ o.
Lẹ́yìn tí jẹ́ nù.
Ẹ ṣé mo dúpẹ́ bàbá.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ọ wà ní ṣagbára náà ló kọ́ máa fi ṣàánú ni.
Àṣẹ o.
Kọ́ máa fi ṣàánú.
Mo ti gbọ́, mo ti gbọ́ bàbá mi.
Má fi ṣèpáǹlé. Kò sólè lójú rẹ. Ìran wa yìí jalè, ọ gbọ́dọ̀ tún jalè.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, bàbá bàbá mi.
Lẹ́yìn tí jẹ́ nù.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ọjà, ọjà.
Wo Fáṣekẹ́, wo ó ṣe sùúrù ni, torí ẹ̀ ń bá lérò yóò dùn ọ́. Kóun náà bọ́ sínú ọ̀dẹ̀dẹ̀ kó lu bàbá rẹ̀ pa.
Bẹ́ẹ̀ni,
Ṣe rí gbogbo àwa tá a wá wà lórí ìdúró yìí, ariwo sásán là ń pa. Gbogbo wa la mọ̀ pé o nífẹ̀ẹ́ Awolaye, àmọ́ Elédùà nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo wa yìí lọ. Àmọ́ ńgbà tó ti kó kò sí tí kò wá wá rí ṣe sí i. Elédùà nìkan òun lọ́ba tó lágbára. Fáṣekẹ́, nujú rẹ nù kó o ṣe mẹ́dọ̀. Ká fi jẹ́ kí àwọn tí wọ́n ń ṣètò kí wọ́n fi ṣe tán, á wà mọ èyí tó bá kàn.
bẹ́ẹ̀ni. Fáṣekẹ́, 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 pẹ̀lẹ́. Mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́. Mo fẹ́ kó o ní tẹ̀mọ́ra púpọ̀. O gbọ́. Gẹ́gẹ́ bí ọgbà mi ti wí, ẹni bá pé kò dùn ọ́, ikú bàbá rẹ̀ kó mú tiẹ̀ kó lù ú pa. Ipò bàbá nínú ayé ọmọ ẹ̀dá, ipò tó tóbi gidi ni, ipò ràbàtà ni. O gbọ́, wọ́n fẹ́ kó ṣe sùúrù pẹ̀lẹ́. Tẹ̀mọ́ra.
Ikú! Ikú tí bàbá yà rẹ̀ lọ. Ikú kòkó tó lágbára mi ṣe dàrí ló ti fọ́ yìí. Ìlara yìí lẹ́bi níwájú ìdílé yìí.
Àjàyí.
Dákun, kí ni mo jẹ́ ń ṣèwọ́ tó mọ̀ sí rádaràdà báyìí ná? Tó yẹ kó tí gbogbo ayé bá kọrí sí, ẹ̀yìn ni wọ́n mọ̀ ń kọ́ bẹ̀. Ṣé ẹkún ẹni wá súnbí àbí kọ́ wá rẹ̀ lẹ́kún? Wọ́n bẹ̀rù wẹ̀rẹ̀ gbé ìyànjú yáà ọ̀dẹ òṣì.
Àjàyí, ṣọkùnrin ni ìwà ìyàbọ̀ obìnrin.
Àbúrò
Ó wá débi wá gbẹnu lókè àá wá ń ké.
Ìyá mi àwọn ìyá rẹ̀ ti lọ. Bàbá mi ti lọ. Àwọn ìyá rẹ̀ lọ. Bàbá bàbá mi. Bàbá bàbá mi.
Ó mà ṣe o. Àwòláyé lọ, akọni ọkùnrin lọ. Bí a bá wá gbọ́ pé omi ni wọ́n ń bọ lọ́ṣogbo, ó ní sábàbí tó fi sọ òkúta dohun àkọ́bì fún. Bí a bá sì wá gbọ́ pé òkè ni wọ́n ń bọ nìbàdàn, Mo ṣe bí ó ní làbárì tó fi sọ òkè dohun àkúnlẹ̀bọ. Bí mo bá wá gbọ́ pé Awolaye kú, ẹ̀yin akọni obìnrin o, ayé dọ́rọ́, ayé ṣèkà, wọ́n máa wò láyé lọ. Fáṣẹ́kẹ́, bí a bá sunkún títí bàbá rẹ̀ ni sọ fún ni pé ó tó, a máa ń ṣẹ̀pẹ̀ fúnra ẹni ni. Jẹ́ ń wá sọ fún ọ, gbogbo agbára tí Elédùwà fún mi ni màá fi sìn ọ́ débi tó bá fẹ́ dé.
Ìsunkún ẹ bá bá bá.
Fáṣẹ́kẹ́, tó bá dọjọ́rọ̀ kó wá bá mi lé. Ẹ̀yin akọni obìnrin, ilé yá.
Ẹ wo, ẹ má lè já sunkún wèrè mọ́. In tó ṣẹlẹ̀ nísìn ni pé ńgbà tí ìyá ti ní kí ọfọkànbalẹ̀ ní ìsìn ọkọ tèmi náà ti balẹ̀, tó pé ìyá tí mò ń wo ìyá lágbára ni wọ́n ló fẹ́ jí bàbá padà ní o.
A jẹ́ pé o ò ní làákàyè.
Ẹ tẹ̀lé wọn o, ẹ tẹ̀lé wọn o, ẹ má jẹ́ ká bara jẹ́ o, ẹ má jẹ́ ká bara jẹ́.
Ẹ dẹ́kun ọ̀rọ̀ aláìní làákàyè ló sọ lẹ́nu. Ẹ̀yin akọni obìnrin. Àsáwọ̀gbìn kọ̀rọ̀.
Ìyá ò ṣe gbé.
Ẹ̀yin olè ọlọ́ṣà, níbo lẹ ti ń bọ̀? Ẹ fọ̀sán jalè mọ́, òru lẹ wá fi sí. Màá wá fi yín jófin, màá jẹ́ kẹ́ mọ̀ pé iṣẹ́ ibi lẹ̀ ń ṣe.
Ìgárá. Àdóńgbàdómi.
Ẹyẹ gbẹ́yẹ torítorí.
Àdóńgbàdómi.
Ẹyẹ gbẹ́yẹ torítorí.
Ogun dábèdè lèmi ọkọ Abíọ́lá. Màá jẹ́ kó o mọ̀ pé ikú ni mímọ mọ̀ fúnra mi, òòṣà ńlá ni mímọ sẹ́nu gọ̀ǹgọ̀ jọbẹ̀ oògùn láyà. Àrá ńlá ni mímọ ṣetán tí mo fẹ́ sọ. Kò sẹ́ni tí ń dólè lọ́wọ́ pé kó má jalè o. Só o mọ̀? Só o mọ̀ sá.
Bánú rẹ mọ́, aláìlójútì, bó ṣe tó o tún wá lanu gbàgà wá sọ pé o lè ní ẹ́, o rí pé o lójútì. Ìjọ tó ń pín ojútì ò sí ilé, ẹ̀sìn tó fẹ́ ṣe yẹn wàá ṣe lónìí, ẹlẹ́yà tó fẹ́ ṣe yẹn wàá ṣe ẹlẹ́yà yẹn lónìí.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́, eégún ńlá ni mí, mo mọ̀ fúnra mi, òòṣà ńlá ni mí, mo sẹ́nu gọ̀ǹgọ̀ jẹ́bẹ̀ oògùn làyà. Ẹ gbọ́, òòṣà ńlá ni mí, mo dún yùmúyùmù yùmúyùmù nígbàlẹ̀, só lè dún bẹ́ẹ̀.
Ẹ̀yin akọni obìnrin. Ẹ̀yin akọni obìnrin. Àsáwọ̀gbìn kọ̀rọ̀. Ìkọ̀rọ̀ wọn ò ṣe gbé. Ká dáa fún ọ. Kò ní dáa fún ọ pẹ̀lú pàǹtí tó kó sọ́rùn tó jẹ́ ẹ́ lójú yẹn. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní sáwọ́ wọn lóde ayé, ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní sáwọ́ wọn lóde ọ̀run, kọ̀dọ̀yìn kọ̀dọ̀yìn ní sáwọ́ wọn lájùlé ọ̀run. Orí mi ò gbẹ́bọ, àyà mi ò gbèdìdì, onílébò ò bá ṣe mí pẹ̀lẹ́, okùn ire, èrìgì kan máa sún mi síre, okùn ire.
Dódódódó kò ní dáa fún babaláwo rẹ, ọdẹ ní babaláwo rẹ, kí ló dé tó ponú tó báyìí? Ìgárá!
Ẹ pẹ́ mi mímọ́.
Òní ni wọ́n kú ọ tilétilé.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń bẹ nínú ikùn lónìí só. Gbọ́, àrá ńlá ni mí mo ṣe tán tí mo fẹ́ sọ. Mo dákẹ́jẹ́ odò ńlá ni mí mo sọ pé mi ò ní sùn. Ayé pé kí n sàn, bí n bá sàn wọn ó gbélé wọn ó gbóko lọ. Mo ṣe tán tí wọn sàn. Àṣàkẹ́ o, mo fẹ́ gbé ọ, mo fẹ́ gbé ọ torí pé afẹ́fẹ́ ńlá ní sara jìrìjìrì. Gbọ́ gbọ́ gbọ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló lẹ̀dọ̀ fòró, ìṣó ni wọ́n fi pa ọ́. Ìrẹ̀ gbà.
Ó tú ẹ, irọ́ ló pa. Màá wá fi ẹjọ́ fi bàjẹ́ kí gbogbo èèyàn mọṣẹ́ tó ṣe. Ilẹ̀.
Nǹkan kan mi.
Ilẹ̀.
Olúwa mi ọba wá.
Ẹgbẹ́. Ẹgbẹ́. Ṣé atẹ́gùn lásán lásán ni ẹ́?
Nǹkan kan mi.
Àṣàbí, ara tí ń wí fún ọ látàárọ̀ rè. Mo ní ọjọ́ ká ètè lọ, kóòrùn tó kàtàrí, òrùn ló ti yọ ẹ́ nísìn, aago mélòó láti wọlé báyìí?
Bí wọ́n ló dá mi dúró. Mò ń dúró dè ní látàwúrọ̀.
Sáàrin sí irin sí i ká lè tọrọ ká ètè dé.
Jẹ́ ọmọ lọ, á débẹ̀.
Àṣàbí, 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 Àṣàbí,
Yé ikú o!
Tóyìn mọ́, Tóyìn mọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Àkútúkù rẹ lọ́nà ọ̀run. Wọn náà rò pé ọtí kú dáadáa kí n tún ọ pa.
Adájú ni ọ, kí lọmọbìnrin ṣe fún ọ tó fi pa?
Kí n tiẹ̀.
Tó o bá ilé kọjá ibi tó o bá yín fìbẹ́ fọ́ kókósẹ̀ rẹ̀.
Ọmọ dájú léèyàn o.
Léèwọ̀.
Ẹ dúró ná, bó bá tẹ̀ wá jẹ́ wípé ó ṣe ọgàn ni, ṣé pípa tó pa ìṣó nìkan tó fẹ́ gbà ń bẹ̀ ni?
Ó dákẹ́ ẹnu ẹ. Èyí tí mo pa yìí mo pa gbé ni àjẹgbé ni gúnjẹbọ, àjẹgbé mi tàkàlàmàgbò.
Káàkiri fẹ́ kú pánú rẹ mọ́. Ọmọ mi ni òmẹ́ ni oko.
Àṣàkẹ́.
Èmi ló ń ké sí.
Ìwọ tún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wọ́n gbé ọmọ lónìí níwọ̀.
Irọ́ ló pa. Ìwọ irọ́ ló pa. Èmi Àṣàkẹ́ ọ̀rọ̀ ọmọ adálẹ́mọ kóògùn sí àṣà tí ò dànù lóògùn. Èmi kékeré ejò tí ò sẹ́yìn fòkèlè gbé mi. Èmi tí mo pa àjà méje kù kan mo ní kọjú tó pọ̀ fírí mú kan tó kù balẹ̀. Tá ń fẹ́ kú wá gbọ́ o. Ìwọ gangan làjẹ́ náà lónìí ló ráyé mọ́.
Bẹ́ẹ̀ni.
Ká dáa fún ọ.
Obìnrin wa padà ifá ọmọ ló dẹkú gẹ́gẹ́gẹ́ Ọ̀rúnmìlà ọmọ ló dẹkú gàgà àfihàn omi ní gorí afá ìran ní ọ̀nà ọ̀run àkùkù sí àwọn náà péjọpọ̀ wọn náà wọ́n parí gbábú ìyá gẹ́gẹ́ òun lágbé gbọ́ agbélọ̀ ló káró alùkò gbọ́ ó lọ lóko ilẹ̀ ilẹ̀ ní kitikiti kò ní dáa fún ọ.
Pánú rẹ mọ́ tá ń fẹ́ kú. Pánú rẹ mọ́.
Ìyá.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọ̀yẹ̀kú mọ bá ẹ mulẹ̀, inú bíbú ẹrú nípa ẹrú, ọ̀dọ̀ fùfù ìwọ̀fà nípa ìwọ̀fà, adífá fún ọ̀fùà nígbà tó ń bẹ láàrin àwọn ọ̀tá. Onísìkú bá ń sẹgbẹ́ mi pa ọ̀tọ̀lọ̀fọ̀ ọ̀fà tèmi sí, bí àrùn bá sẹgbẹ́ mi ṣe ọ̀tọ̀lọ̀fọ̀ ọ̀fà tèmi sí. Táwọn kú ò gbàkú rẹ̀.
Ilẹ̀ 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 mú ọ.
Ẹnu táwọn fẹ́ kú.
Ẹ mú ẹ dé ẹranko bí ìrẹ̀lẹ̀ pé ni. Èmi ni èmi adágbá bí akọ̀rọ̀gbó tí mo tètè wọ̀lú balẹ̀ ń sá kíjokíjo, mo wọ̀lú tó balẹ̀ ń ṣàyẹ̀wò, ó ń bẹ̀rẹ̀ pé ṣé wọ́n lọ àbí wọ́n sùn tí mo lọ wọ́n kú dákẹ́ nu rẹ.
Pánú rẹ mọ́ táwọn fẹ́ kú. Pánú rẹ mọ́, ó ti di gbogbo ìgbà rẹ. Pánú rẹ mọ́, ikú lẹ́ni gbadé lórí ọba.
Ọ̀tọ̀ wọ́n ní kẹ́kẹ́kẹ́ báyìí náà kọ́kọ́ só gudugudu náà láwọn ṣàtúbọ̀ bá rí mi rí àṣírí pé.
Kọ́lẹ̀ táwọn fẹ́ kú, ó mẹ́ni oko ni. Èmi Àṣàkẹ́ ọ̀rọ̀ ògbójú ọdẹ tó lọ rèé mẹ́fún ẹ̀fọ̀n níjù. Ajá rẹ ti pàdé ẹkùn mi ní bùbá báyìí, ó di dandan, ó wọ ẹ̀wù ẹ̀jẹ̀ rẹ lẹ́ni.
Èmi tẹ́rin bá dán.
Ilẹ̀ ilẹ̀.
Irọ́ irọ́ èmi ni sọmílẹ̀ èmi tí mo gbọ́kọ́ lọ́wọ́ ajíroko tí mo gbàgèrè lọ́wọ́ sédòsédò èmi ni èmi bá ń gbádé jagunlabi ẹ̀kún pẹ̀rọ ni kò fi jẹ́ òbónléjà wúdẹ̀ èmi kúkú dùkú ọmọ ajíṣẹ́ wò kó gẹ̀rúgẹ̀rú jagunlabi ògùn tí gun mọ́ gàlégàlé.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀ abániwọ́wọ́ lórúkọ tá a pè wọ́ ifá, ọ̀dàdá fídá tí ń darí ìlú wa lórúkọ tá a pè wọ́ sọ̀jàrà, àjẹrẹ bójú fọwọ́ lórúkọ tá ìyá mi jẹ́, arọ títẹ̀ pa òjò wọ̀ lórúkọ tá a pè wọ́ sára ilẹ̀. Ẹ̀mú àbáláàrú rẹ̀.
Táwọn fẹ́ kú o, ọba kò sọ wọn kì í lérí orógbó.
Bẹ́ẹ̀ sì ni àwọn òrìṣà wọn kì í kọ́ wọn obì. Ó yá ilẹ̀.
Mọ̀kútì. Dá padà, dá padà.
Ilẹ̀.
Kì í ṣe ní èní kọ́ lọ́jọ́ kú mi. Afọlápọ̀lá kì í tó ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pèkúrò ojú ọ̀nà bó bá dọ̀la sì tún kọ̀ la. Wo kí ló ti porúkọ rẹ? Àṣàkẹ́ oró àbí kí ló ti ń pè ọ́?
Bẹ́ẹ̀ni, Àṣàkẹ́ oró.
Mo jẹ́
Ibi lọ́wọ́ wọlé sùn sí.
Irọ́ ló pa.
Nítorí pé àwọn babaláwo méjì tí wọ́n bá ríra wọn, wọ́n gbọ́dọ̀ ṣèrùkẹ̀rẹ̀ yẹtuyẹtu ní. Ìwọ ọ̀sán ni ọ́, òkùnkùn mi ó bù ọ́ mọ́lẹ̀ birikiti.
Irọ́ ló pa, tá ń fẹ́ kú dákẹ́ bẹ̀. Mo lóògùn bí ẹ̀rọ ni màá jẹ́ kó yí ẹ pé inú obìnrin ló ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣé
Àwọn fi dá ayé hàn ẹ́ lónìí nítorí pé bí ọ̀wàwà bá pé igba lórí igi, ọ̀kan ṣoṣo ní ké nínú wọn. Wọ́n kẹ́ wọlé pánú rẹ mọ́, wọ́n kẹ́ kó wọlé òní lọ ráyé mọ́. Ilẹ̀ ká dá fún ọ, òní kú dá. Ilẹ̀ ká ló ń tẹ ọ̀tajà rẹ̀ ń jù. Ilẹ̀.
Ẹgbẹ́ wa kí ni ká sọ fún ẹgbẹ́?
ń tẹ́ ṣe?
Ẹgbẹ́.
Ó yá, ìwọ ẹ máa mú lọ sáàfin, ẹ̀yin tó kù ẹ tẹ̀lé mi ilé yá.
Ó yá, ìlọ́yà. Ìwọ jáde, orí rẹ burú, olórí ibú ni ọ. Kí ni?
Kábíyèsí o, kábíyèsí o. Sàdédé lèmi àtàṣàbí lọ lọ́nà oko. Irú òbọ ni mo gbọ́ gbà o. Àṣàbí ti kú, kábíyèsí ẹ gbà mí.
Olóògbúrò ban.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yìnbọn lu yàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Dákun, ta gangan ló wá yìnbọn ọ̀hún?
Kábíyèsí, olóyè mi ò mọ onítọ̀ o. Irú òbọ lásán mo gbọ́ lọ́nà oko.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo kó amọ̀ lápẹẹrẹ o. Ìwọ gbúrò ìbọn, ọmọ ẹni òyìnbọn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ìmọ̀ ẹni òyìnbó.
Ẹ̀ẹ́dẹ̀ má bínú. Ẹni tí ọ̀gá yín ní ẹ mú wáyé kí tún ní ìṣòro tiẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ní ṣẹlẹ̀ báyìí?
Kábíyèsí, ṣé rí arábìnrin kò mẹ́ni ó yìnbọn. Ńgbà táwa àti ìyá wa Àṣàkí Oró ń lọ lójú ọ̀nà làwa náà gbúròó bọ̀n. Ńgbà tá a débẹ̀, arákùnrin ọ̀daràn yìí la bá, òun ló yìnbọn. Ńgbà tá a sì du ẹ̀mí Àṣàbí títí, ẹ̀mí Àṣàbí bọ́ mọ́ a lọ. Níyà wá fi ní a máa mú bọ̀ wá sáàfin.
Ìwọ ó yìnbọn lu yàn. Ẹni tó yìnbọn lu kí ló fi sùn? Ọjọ́ ẹran àgbẹ̀ lójú rẹ ni àbọ̀jọ́ pójú ogun lọ wà. Ó létí ni e.
Ẹ̀yin ọ̀ya wèrè ni, òkè tí àpò ni. Kábíyèsí aláyélúwà ń bí ọ léèrè ọ̀rọ̀, ọ̀ wá lè sọ̀rọ̀. Kábíyèsí, ẹ gbà wá.
Ẹ fílẹ̀ méjì ò sọ̀rọ̀. Olórí burúkú wọ́n lọ yìnbọn. Ò wá sọ̀rọ̀. Ẹ ó ti sọ̀kò sórùlé. Ó di dandan kó gbóhùn onílé.
Ọsọ kò sórùlé, ó sì gbóhùn ẹnu mi. Bọ́ ọ bá wà lọ gbọ́n bí ẹyẹ olúgbọ́n, tó o mọ̀ràn bí àbábílẹ̀ ẹyẹ ìgbani, tó o bá lọ gbọ́n ju ọmọ oyún gbénú karahun tó ti gbogbo tí ń bẹ lọ́rùn rẹ yìí, ó lè mọ bí tí ẹ fi kéré wú ayé á. Ẹ dúró, kí ló mú tá a wá ń bí lọ́rọ̀ tí ò lè wí nǹkan kan?
Kábíyèsí, ta lòun níwájú ìyá wa Àṣàkí Oró? Kódà ó ná ìyá wa ní wàhálà kó tó di parí múdéyìn.
Èmi mọ̀ pé àní mo lè ká mọ̀ ìyẹn, ó ṣeé ṣe kọ́fà ò sì bá. Ọfà wa bá ọkọ̀ kàn mí. Ìdájọ́ mi rèé. Ẹ fọ gbàgbá olórí burúkú ẹni ibi, ẹ fọ gbàgbá rẹ gbalẹ̀ pẹ́mi fẹ́ bọ́ lára rẹ̀ fọnáfọ́sù. Ẹ tójú ẹ yọ̀dà, ẹ tẹ̀yìn ẹ kí bọ̀ kórìírí ọmọ jó wèrèwèrè ń gbàgede. Ìwọ̀n bẹ́ẹ̀ jẹ́ tó bá bọ́ lára rẹ̀, ẹ gbanú gbá, ẹ burú sí, ẹ gbògiri sí, ẹ fiyọ sí, ẹ wá fọ́n káàkiri ìlú kíkú rẹ̀ kárùn lọ láàrin ìlú yìí. Ọyẹ ẹkì ẹkì ẹkì.
Bàbá ni ẹ máa mú lọ, ẹ mú sọ.
Ẹkì. Ilẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ là o. Ẹ lè bínú pé mi fámi mo pé ìpàdé pàjáwìrì ọ̀kan ṣo. Ẹ má bínú. Àbẹ̀kẹ́ fún ẹ̀fọn rẹ̀ òun lè mú dédé rí. Lè wá fi ìròyìn ọ̀kan ṣo kan tó mi létí, ìròyìn ọ̀kan ṣo lè ṣì wá tó mi létí, eléyìí ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sọ́dẹ̀dẹ̀ gbogbo wa.
Àṣẹ.
Òun lè wọ́n sọ fún mi pé òun àti Àṣàbí àwọn méjìlá ń lọ sódò ká gbé kété ká fẹ́ la pọ́n mi. Làwọn dédé gbó gbáf.
Ta ń yìnbọn?
Ẹ kí ni? Ẹbí ìlànà ẹwẹnu ta ni irọ́ àwọn ọdẹ ìlú ni ẹwẹnu bí àgbọn aṣọ ẹ kí ló ṣe é gànà.
Tẹ filẹ̀ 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 bí wọ́n ṣe máa wíwú tí máa wíwú lè.
Má dà lóhùn, wọ́n wẹ́rẹ́ àdá káàkiri.
Ó ní lọ́ọ́ bá yìnbọn fún Àṣàbí, Àṣàbí ṣe wó lulẹ̀ nìyẹn.
Lè dà mí.
Òun mọ́bi tí ìbọn nǹkan ṣe ti jáde wá lòun máa dún kìtàkìtàkìtàkìtà kádùgbọ́n lùlù wa. Òun máa kọ́ lọ sáàfin kára fi tó àwọn kábíyèsí ní etí. Lòun wá wò wípé àṣé mọ̀ wọ́n lè má tètè gbégbèsè lè wá tọ èmi fámi olórí ọ̀dọ́ wa. Torí ikú tí ń pọ̀jù gba ẹni, òwe lálẹ́ pa fún nìyẹn o, òwe lálẹ́ pa fún nìyẹn o.
Olórí ẹ̀dọ́, mo sunkún. Ọ̀rọ̀ ẹkún kọ́ ní bẹ́ńlẹ̀ yìí, mo sunkún. Ẹ wo, bẹ́ẹ̀ bá ní kó ìmọ̀ràn tèmi dànù, olórí ọ̀dọ́, ẹ bá jẹ́ ká wádìí ẹni tó ṣekú pa Àṣàbí kó tó di pé a gbé ìgbésẹ̀ kankan, nítorí pé tá a bá ní ká fi wèrè lẹ̀ kó sìnkú ìyá rẹ̀, ẹ̀ nǹkan ó bàjẹ́ o.
Ṣé wàá pé ohun tó sọ yìí èyí ní làákàyè inú bá a wá èyí ní làákàyè. Wọ́n ní pé àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tọ̀dọ̀ tiwa wọ́n kú, wọ́n ṣaláìsí, àwa ṣe wà láyé àníkúkú òjijì, àdárúgbò àdàgbà. Ẹ wá ní kíní kan kìnìún wọ́n wá gbọ́. Ṣé rí èmi fara mi lẹ̀. Ibodè ìlú yìí, ẹnu bodè ìlú yìí máa wà ńbẹ̀, àárọ̀ máa wà ńbẹ̀, ọ̀sán máa wà ńbẹ̀, ìyálẹ̀ta máa wà ńbẹ̀, ìrọ̀lẹ́ máa wà ńbẹ̀, n kò ní lọ́lé. Àwọn tó wá iṣẹ́ bíi èmi máa mú ọ síkú báyìí mi, wọ́n á kí ìdí aláṣejù báyìí tó mi ń gbóná.
Olórí ọ̀dọ́.
Sọ lóògùn.
Olórí ọ̀dọ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé Àbẹ̀kẹ́ ó ti lọ sáàfin, ó ti lọ rè fẹjọ́ sùn. Ẹ jẹ́ a máa retí èsì. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ẹnìkan kì í pa ikún kó ṣe ikún kíkún má gé létí. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ká máa retí ohun tí kábíyèsí ó sọ.
Jọ̀ọ́ má bínú, ṣé wọ́n gbẹ́ ẹ nígì ni àbí wọ́n ló dúró yìí tó dàbí igi tó gbé lágbèrè bí èrè? Kí ló ṣe? Orí wa mi báyìí, orí wa mi báyìí, eré ló dàbí ohun tó sọ yìí, ṣé ó ṣe é lò?
Ẹ wò ó, ẹ wò ó, gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi, ṣé ní gbogbo ariwo tá à ń pa èkó ló kàn ní ọ̀rọ̀ wa? Wọ́n ní ibi ilẹ̀ bá ti tẹ́, a kì í jiyàn ìjàkadì. Ẹ jẹ́ kí gbogbo wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ ká dáwó, ká sì lọ kó fún àwọn ẹbí Àṣàbí kí wọ́n lè mọ̀ pé àwa náà sì wọ́n bá ta lè ṣe nínú ẹgbẹ́ ọ̀dọ́.
Ẹni bá dáwó dáwó, èmi tọ̀dọ̀ tèmi, èmi fara mi lẹ̀ pé kí wà lẹ́nu bodè.
Wo ṣé àdéhùn tó ṣe ṣó máa múṣẹ́ là?
Ọtí ló olóògùn ṣé ẹ̀sùn kú dàbẹ̀ rẹ̀ rìn. Ẹlẹ́rìí rẹ̀.
Ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn, ẹ fi lọ̀ wọ́n wò, ẹ fi lọ̀ wọ́n wò, ẹ tẹ́sí wọn lá, ẹ tẹ́sí wọn lá, wọn gbọ́dọ̀ lọ, ẹ súnmọ́.
Ẹ má jọ sẹ́wọ̀n.
Bàbá yẹn má jẹ́ ó sọ̀rọ̀ o. Gbogbo yẹn mú mọ́ra. Ẹ máa wo ti yín, ẹ máa wò. Ẹ jẹ́ kéèyàn ò jáde kárí. Àwọn tí wọ́n fẹ́ kú fún kí wọ́n jáde.
Ẹ dúró bí Oníkòyí, ẹ dúró fìrìgbọ̀n bí ìkẹ̀kùn ọwọ́. Mọ̀mọ́
ẹ̀yin sábà mọ́ra.
Ẹ̀yin ọ̀tọ́ ọ̀run lẹ́yìn fẹ́. Àwọn tó kù rẹ̀ ti nà pápá bora.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n mẹ́wọ̀ ọjà. Ọ̀lẹ́ mẹ́wọ̀ ọjà bí wọ́n bá ló bàyà rẹ̀, alọ́lọ́ má jò ó bàyà gbogbo wa. Ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi. Mo sì rìn. Mo sì rìn. Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́. Mo sì rìn.
Ẹ̀yin ọ̀tọ́ ọ̀run lẹ́yìn fẹ́. Ẹgbẹ́ gbogbo ara.
Gbogbo ara ẹgbẹ́.
Olórí ọ̀dọ́. Mo mà sí olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ ṣàánú mi. Olórí ọ̀dọ́.
Ẹgbẹ́ yìí ti kú ẹ́. Àgbà mi ọ́.
Orí mi o, orí mi dà o, orí mi o, orí mi ẹ̀ dàbí ìkọ̀jẹ́lẹ̀, ọba mi, ọba mi.
Ṣé o sí?
Èsì. Ọba mi.
Kí wàá dé ó lé ẹ bọ̀? Ní sùn, bá mi sọ̀rọ̀, iwájú bàbá rẹ ló wà yìí.
Ẹ bá wa, ìkọ̀ṣẹ́lẹ̀.
Kí ni ṣẹlẹ̀?
Àwọn àlàbẹ́ igi.
Níbi tẹ̀sí ṣèpàdé.
Olórin bá gbà pé.
A dà fún un pọ̀.
Àfẹ́ṣèpàdé o, àbájókòó làsọ̀rọ̀ làsọ̀rọ̀ làsọ̀rọ̀. Ẹ wà pẹ́, akọ̀gbọ́ gbáà.
Ẹ̀yìn bọ̀.
Nílùú wa yìí.
Àwọn agbanipa ló bá gbé Ìfáṣèkẹ́.
Ọmọ Awolaye.
Bá wa o.
Káyì!
Ìkànnì
Ohun burúkú ò ní ṣẹlẹ̀ ní ìṣojú mi. Ọmọ mi wọlé lọ.
Ẹkú ẹkú ẹ tilẹ̀kùn ẹ tilẹ̀kùn.
Ní ìṣojú. Tó sọ fún mi wọ́n tilẹ̀kùn. Tó sọ fún mi wọ́n tilẹ̀kùn sẹ́ à.
Ẹ dákun, ọmọ ẹni ìbájọ ni àbáyọ látòrò tó sọ fún mi pé òun lè pàdé bí ìmọ̀rẹ́gùn tí ń jàjìkẹ́ rẹ̀.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ìbílẹ̀ wa, ìbílẹ̀ wa. Ìfáṣekẹ́.
Ojú mi kọ́ ní òṣì, ojú mi kọ́, ojú mi kọ́.
Bá a ṣe ń pa náà kọ́ nìkan tún ń rúwé. Nígbà wo làwa fáfá wa la sì fojú sunkún ọ̀kan láàrin àwọn ọ̀dọ́ yìí là, ta tún wá pé birikoto, ta pé birikoto, tá à ń ṣèpàdé yìí lọ́wọ́, táwọn àgbà nípa ẹ̀ tún yàbò wá, tó tún gbẹ́lì ẹ̀kọ́ ṣòlọ́ nílùú wa. Ọ̀rẹ́ wa fẹ́ tójú sú mi o. Kàkà kí gbajúmọ̀ fún ẹ̀fọn rẹ̀ kó fìṣẹ́ wọ̀lú, àyàmọ̀ fọjọ́ kọjọ́ ẹ̀ lẹ́yìn odi là. Kàkà kémi fámi fámi kí wọ́n sákò nínú ìlú yìí. Nílùú gbí tá a gbé bí mi tíírítí, tá a gbé forí mi sọlẹ̀ sílà. Màá yà pàjánà ká sojú àgbẹ̀ ìdílẹ̀. Bẹ́ẹ̀ ni a sì máa pàgbà ẹ̀mí fámifámi máa pé gbèjé. Ara ti ṣe mí gbọ́dọ̀ máa ti ṣe ara ẹ̀.
Lukosi, awo ọ̀tún àti ìyálòde dà.
Bá a ṣe bí nínú ọ̀tún àti ìyálòde, wọ́n ti mú kábíyèsí lọ pamọ́ síbì kan o.
Wọ́n ti lè fi pamọ́ síbì kan.
Wọ́n ti lọ fi pamọ́ síbì kan.
Ọ̀dà báwọn, ọ̀dà báwọn. Ohun tí mo ní kẹ́ ẹ torí rẹ̀ wá rí mi gan-an nù. Torí rẹ̀ mo ṣe ránṣẹ́ pè yín. Ọ̀dà báwọn. Ẹ kú làákàyè o, ẹ kú làákàyè. Wò mí, àbúrò ọmọ tí ọ̀jọ̀ba yìí, wọ́n ti ń lépa ẹ̀mí rẹ̀ káàkiri o. Kódà ó ti gbéṣẹ́ rẹ̀ fáwọn agbanipa. Bí mo ti ṣe alamẹ́ tí mo gbọ́ báyìí, mo fi ránṣẹ́ pè yín. Àmọ́ bẹ́ẹ̀ ti wá ṣe, ó ti dà báwọn, ó ti dà báwọn. Ẹ jẹ́ kó sì wà níbi tó wà yìí, ká máa fi bá gbogbo ètò lọ.
Ọlọ́run fún ṣe, Ọlọ́run fún ṣe, Ọlọ́run ní tí a ó, Ọlọ́run ní dàrú o.
Bí èyí ti jẹ́ nù, bí èyí ti jẹ́ nù.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
Ẹ mọ̀ kárí o, ẹ mọ̀ kú fura o. Ọba wí fún ọ̀tún àti ìyálóde, mo ní wọ́n kú làákàyè o, wọ́n ká ìbọn yìí ṣeun. Èmi ò máa bá ètò lọ, wọ́n máa bá ètò lọ.
Ọ̀dà ojú òní tí o, ojú òní tí o, ojú òní dàrú o.
Kábíyèsí ọba Adélèrè.
Àwòláyé ògbólógbó ẹyẹlé olúfẹ̀ tí jẹ̀kọ, kí ló dé?
Jọ̀ọ́, jọ̀ọ́ kó bá mi mójútó Ifáṣẹ́kẹ́ ọmọ mi dáadáa, kí ìyà má bàa jẹ́. Mo ti gbà ọ́ nígbà òjò, ìwọ náà gbà mí nígbà ẹ̀ẹ̀rùn.
Awore ni mo mọ̀ ọ́ sí. Ọ farasin fún mi kó tó di pé mo dépò bàbá mi, ó sì farasin fún lù ú. Èyí tí wàá ṣe lóòótọ́, a ní torí pé òsì ń lé wọn kóyàn rẹ kéré, ká wá torí pé òsì lọ́jà mọ́ ká pàṣọ rẹ dà, ó ṣe wọ̀. Èmi náà wá fi ń dán ọ lójú, gbogbo tí ọba ná mi pátápátá lèmi náà sà gẹ́gẹ́ bí ọba. Wọ́n bọ̀ wá ọmọ rẹ kan, wọ́n wọ ọmọ rẹ kan, wọ́n wà kan. Kò láyé ìbàlọ́wọ́ ẹyẹ ńlá ti jẹ̀rẹ̀ yẹlé, ìbà àjàbòlòkù tí bológùn láàjì, ẹyẹ lójúde pátá ò gbọ́dọ̀ sinmi róró. Máa gbọ́rọ̀ sọ, máa gbọ́rọ̀ sọ. Àṣàkẹ́, iṣẹ́ ńlá ni mo fẹ́ gbé rán ọ.
Kábíyèsí. Kábíyèsí.
Ìlú ló fẹ́ ránṣẹ́ o, ó sì lọ rí ọbọ̀ rẹ
Àṣẹ o.
lórí tìfàṣẹ́kẹ́ tààrí mọ́. Mo fẹ́ kọ́ tọpinpin ẹ̀, kọ́ ọba mú wá lóye, ọ lọ rí ọbọ̀ rẹ.
Àṣẹ.
Ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè, gbogbo ara ní gúdúgúdú fi dirogun, ìdágìrì ò ní jámọ́ lẹ́yìn ẹkùn.
Àṣẹ o.
Ọ lọ rí ọbọ̀ rẹ.
Àṣẹ o.
Bọ́lọ́gìnní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó ko ní.
Ẹni kábíyèsí.
Ibi tó bá lòsò sí ló ti máa wò lọ́ọ̀kan ibi tó bá wà.
Àṣẹ kábíyèsí.
Ìdágìrì ò ní jámọ́ lẹ́yìn ẹkùn.
Àṣẹ kábíyèsí.
Ọ lọ rí ọbọ̀ rẹ, òwàdá kì í padà, tọkọ ní yọkọ lẹ́nu.
Àṣẹ o. Àṣẹ o.
Ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fi dirogun ọlọ́rí ọbọ̀rẹ́.
Àṣẹ kábíyèsí.
Ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́yìn ó dègún ntí mo sọ lónìí ó dàṣẹ àṣẹ tòrò mọ́ mi lẹ́nu ó dàṣẹ àwọn àgbàlagbà.
Àṣẹ kábíyèsí.
Ọlọ́rí ọbọ̀rẹ́.
Àṣẹ o kábíyèsí tó bá láṣẹ nítorí pé mo kọ́fá títí kí n tó mọ fádá, mo jìyà jìyà títí kí n tó mèdè pè ní mo fi dánmọ ọ̀dọ̀ àgbà. Olúmọ̀sọ̀rọ̀ lórúkọ tá à ń pè wọ àṣẹ, ẹ̀bìtì jákùlulẹ̀ lórúkọ tá à ń pè wọ èpè àtèpè àtàṣẹ. Kábíyèsí méjèèjì ń bẹ lọ́wọ́ èmi Àṣàkẹ́ Oró. Ẹ má mi kàn lákọ ni mo wà bí ìbọn.
Ọ̀kárí ọlọ́rí Ọ̀kárí oyún rí.
Akọni obìnrin. Àṣẹ o bàbá.
Ọbọ̀ rí.
Àṣẹ o.
Ọ̀dà o ọ̀dà o ọ̀dà.
Bẹ́ẹ̀ ti yín rí.
Bàbá olóyè.
Jágilégbò.
Olóyè òsì ẹ bẹ jágilégbò mi ó tẹ̀ dábí ẹ bẹ jáde mo lè jáde. Ẹ wo bí àìsàn bá ń ṣe wọ̀fà wọn lọ lórí burúkú kò ṣe ẹ̀dẹ̀ tó bá ṣọmọ lọ́wọ́ ni wọ́n ní kó rọ́jú fata sẹ́nu. Ẹ wo a kì í mọ̀ọ́sùn mọ́ọ̀sì kété ikú má jóná. Mo fún ilé ní sí ọjọ́ 7 tí ẹ bá wá ifá ṣe kí ọmọ ẹ̀gbọ́n mi má jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé ìkòkò ní gbómi kó gba ìkó tó gba ṣọṣọrọ. Èmi ò sọ bẹ́ẹ̀.
Jágilégbò okun ehu ruru káwa ruru.
Èmi ò sọkun.
Èmi náà mọ̀ mo mọ̀ pé jági ni ọ̀yẹ́ sòkun. Wàá wò mí dáadáa sórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ yìí àwa náà sùn àwo nínú ìlú wa yìí kódà tó wá máa wo kábíyèsí ọba ìlú wa yìí kò lè jẹ kò lè mú lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀.
Kí ló kan ọjọ́ Sátidé pẹ̀lú ọjọ́ àbámẹ́ta? Akátá nífà ìkàmìdù ń dìbò àwọn abẹ́tọ́ aníkíní kọrùn tani iṣẹ́ olórun ní gbogbo wọn? Kí ló kàn mí pẹ̀lú kábíyèsí? Wọ́n jẹ́ wọn jẹ́ kọ̀ọ̀kan mi.
Aláyélúwà.
Tani ẹ wo tí ẹ bá wá ifá ṣe kọ́ ọmọ ẹ̀gbọ́n mi màá jẹ́ ká mọ̀ pé pàkárẹ̀rù ọ̀gá alábùké èmi ò sọ bẹ́ẹ̀ fún yín.
Jágbé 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 o. Ta ló wá ń ṣiṣẹ́ ibi nínú ìlú wa yìí? Ọlọ́run Elédùà mọ̀ wá lágbára o. Tó Ọlọ́run àtúwọ́sẹ́ o, ṣùgbọ́n a mọ̀ wípé àṣetì ò sí fún ọ. Ọba wa ẹ̀ tí ń ṣiṣẹ́ bí ọba wa kan.
Ẹ̀yin ọ̀sọ́run lẹ́ Ifẹ̀ o. Ẹ̀yin ọ̀sọ́run lẹ́ Ifẹ̀ o.
Bàbá o.
Ìfàṣẹ́kẹ́ Ìfàṣẹ́kẹ́, tẹjúmọ́ mi kò wò mí dáadáa. Èmi ọmọ igun orí àkó tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀ ó jà fún akọni yan bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mòrò, bóyá òkú rẹ̀ mòrò n ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kòkò gbẹ tí ń fojoojúmọ́ wá ní tí ò sọnù kiri. Tapọ́tapọ́ làwa ń dẹ́rù ogun bá ní. Ogun ló burú ilẹ̀ sọ́ọ̀dẹ̀ lépẹ́, ogun ló burú ilẹ̀ sọ́ọ̀ pera wọn ló kọ́ ìwọ bí lódú. Ẹ̀rín mi ń jáde ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Ó wèrè ń gbélé yín. Sàlámà ńlọ́bù ọjẹ́ ló ń pariwo bọ́ bá ṣe mọ wọn bá yin ìlú ọ̀nkọ́ àbí tí wọ́n bá gbé dà sí lọ́rùn kí ló wí? Ọ̀gbádùn wọ́n ti sanwó ẹ̀mí rẹ fún wa. Nígbà tí ọba yìí tó da yìí oṣù pákun àbọ̀ ọ̀gbẹ́gbùrú gàjà èmi mo wí bẹ́ẹ̀.
Bàbá o.
O ẹ̀rín mi ń jáde wo.
Olúwa mi.
Yéé! Ìjà mi jẹ o. Olórí ibú wo ló ní mo mára bá? Ó lọ sí. Orò kókùn dáhùn lára bàbá yín. Wọ́n bá jáyàn jọ bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀ kó rọrùn àrìmọ́bọ̀. Àmọ́ òkú ní kùn mí. Ìjà mi jẹ. Bí n bá na ọ̀pá sí lásán. Sẹ́ẹ̀ ní gbẹ̀mbẹ̀ o. Àmọ́ sẹ́ mọ̀ wípé ọ̀págilá ọ̀págilágilà níjọ́ tó ọ̀págilágilà bá rìn tó bá rìn dèwò ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó sùn. Ẹ mú mọ́ra.
Òjò dá.
Ikú ni. Ẹ wo ẹ túnra mú o. Ọ̀nà bá túnra mú odò ń gbẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ wo bí àti kú àtàrùn ta ló mọ̀ náà yìí méjì.
Ẹ̀yin ikú ṣé mi ló máa wí.
Ẹ ìwọ ni.
Wo bàbá òkú lé.
Tí bàbá wa kò lè kí ló ṣe.
N kí yóò ṣe. Ọ̀dà.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní sáwọ́ wọn lóde ayé, ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní sáwọ́ wọn lóde ọ̀run, kọ̀dọ̀yìn kọ̀dọ̀yìn ní sáwọ́ wọn lájùlé ọ̀run. Orí mi ò gbẹ́bọ́, àyà mi ò gbèdìdì, onílé bò bá ṣe mí pẹ̀lẹ́, ohun ire èrìgì kọ́ máa sún mi síre, ohun ire òun ló dísá fún ẹ̀jẹ̀ ọ̀yẹ̀kú tó sáwọ́ lọ sọ́dẹ̀ ìsálú ayé. Òde ìsálú ayé ni mò ń rè yìí. Ẹkú mi o, ẹ gbà mí, ilé ahun gbahun, ó ju ahun lọ. Awọláyé o, iṣẹ́ tó fi lé mi lọ́wọ́ mo ti ṣe tán, nítorí pé mo kọ́fà títí kí n tó mọ fádá, mo jìyà jìyà títí kí n tó mèdè pé ni mo fi dánmọ ọ̀dà àgbà. Olúmọ̀sọ̀rọ̀ lórúkọ tá à ń pè wọ àṣẹ, ẹ̀bìtì jákùlulẹ̀ lórúkọ tá à ń pè wọ èpè, àtẹ̀pè àtàṣẹ méjèèjì ń bẹ lọ́wọ́ èmi Àṣàkẹ́ Oró. Ojú ogun yá, mo ti ń lọ báyìí, ẹ̀yin tó láyé ẹ tì mí lẹ́yìn, ẹ ṣáájú fún mi, ẹ kẹ́yìn fún mi, nítorí pé ikú ńlá ní gbadé lórí ọba, ẹ̀rù ńlá ní wọ àgbà lọ́rùn. Adífá fún tẹ̀tẹ̀rẹ̀gún tó sáwọ́ lóde, wọ́n ní tó bá lọ wọ́n ní kò ní dé. Mo ní kí n ṣe bíi tèmi Àṣàkẹ́ Oró. Ẹ̀yin tó láyé o, ó yẹ ẹ̀sìn mi lọ, ó yẹ ẹ̀sìn mi bọ̀, amọ̀nà mi rèé o.
Òtítọ́ níbẹ̀ náà ni ọdẹ tó padà wá wí, akínṣọdẹ tó fi pé pàdíbọn àfòpònú àgbàlagbà tó lọ́wọ́ wọn òró nígbó. Dátọ́rọ́ dátọ́rọ́ dátọ́rọ́, àgbà tí ò dátọ́rọ́ omi ọbẹ̀ ní òmu agbọ́bẹ̀ sílẹ̀ àrùn wúkọ́ tó bá kú lẹ́nu àwọn fọbẹ̀ náà jẹ ni.
Ẹ̀yin akọni obìnrin o, àwọn tó kù yìí dà?
Wọ́n bẹ ní gbàgede.
Ọba ló rán wa níṣẹ́, iṣẹ́ ọba ò ṣe é má jẹ́, odò ọba ló wá kú yìí, tá a bá rí Fáṣẹ́kẹ́ a ní padà wá sínú ìlú yìí mọ́. Èmi Àṣàkẹ́ Oró ọmọ adálẹ́mọ kóògùn sí àṣà etí ọ̀dànù lóògùn. Èmi kékeré ejò tí ò ṣe é fòkèlè gbé mi, èmi tí mo pa àjẹ́ méje kù kọ́ mọ́ ní kọjú tó pọ̀ fírí mú kan tó kù balẹ̀. Nítorí pé ẹkùkẹ́kù kì í rùn kó borí asín, èèrà kéèrà kì í rùn kó borí ìkànmùdù, igi kígi kan kì í rùn kó borí ẹfọ́n. Ọ̀rọ̀ èmi Àṣàkẹ́ Oró ti wá di akíká. Bọ́jọ́ sọ ilé ló parí mi níbi, bọ́jọ́ àjẹ́ ilé ló parí mi níbi, bọ́jọ́ lóògùn kan ló parí mi níbi. Akíká o, kó máa ká wọn lẹ́nu kò. Ẹ̀yin akọni obìnrin o, ẹ ṣe bí akọni, ẹ gbáradì. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló máa ń kó jáde. Àyúlọ àyúbọ̀ lọ́wọ́ ń yẹnu, á lọ re á bọ̀ re. Awọláyé o, ìwọ lọ́rọ́ mi níṣẹ́, wa ló ní kí n máa ṣe pé yóò ṣeé ṣe fún mi. A ti wá ń lọ o, mo júbà rẹ̀ ṣáájú fún wa, kò kẹ́yìn fún wa o. Ìwọ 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 tẹ̀lé mi, ẹ̀yin tó kù ẹ dúró sílé. Ìlọ yá, àyúlọ àyúbọ̀ lọ́wọ́ ń yẹnu, á lọ re á bọ̀ re.
Ọ̀rọ̀ Fáṣekẹ́ nínú ìlú wa yìí. Bákan ní ti ń ṣe nù. Èmi nígbàgbọ́ pé iṣẹ́ tí ọba wa rán Àṣàkẹ́ Oró wọn ní lọ jẹun.
Sórí Àṣàbí bí ti ń lọ, mo ní ìdánilójú pé yóò mú Fáṣekẹ́ bọ̀ wá.
Yóò mú wá gbogbo àwọn tó bá wà ní ọ̀rọ̀ náà, yóò mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí bí ẹran ọ̀fọ̀ wálé ni. Ẹ wò ó.
Ẹ̀yin ó níbi tó dùbúlẹ̀ tí bàbá bá bá ẹ.
Lóògùn ọbẹ̀ o.
Àfọmọ́.
Bó bàbá.
Tibitire.
Mo ń jáyé bàbá.
Kò ní kú. Bàbá. Wọ́n ní tá a bá dájọ́ ọjọ́ á pé.
Bẹ́ẹ̀ni.
Bá a bá dóṣù, oṣù wa kò. Ẹ̀yin náà mọ̀ wípé báwo bá kéré, àwọ̀ agẹni. Táwọn bá dàgbà tó àwọ̀ àgùntẹ̀, a gbọ́dọ̀ bá kérékéré méjì ló tún fẹ̀. Èmi àwọn adébí oṣù mọ̀ wíbẹ̀. Ó pẹ́ támọbìnrin yìí ti ń bẹ lórí ìṣó. Ọjọ́ rẹ̀ pé lónìí. Ẹ wà kíbọn yín tí ó le lẹ́bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún títí tẹ́mi ó fi bọ́ lára rẹ̀. Wá ọmọdébìnrin, wọ́ ọmọbìnrin yìí, ó gbọ́ àbọ̀ òdáhùn lónìí ni kò ní dọ̀la. Ó pẹ́ tó ti wà lórí ìṣó láàrin yìí, àmọ́ lónìí á sì àpàtà hàn tá a fàṣọ kú bù ọ́ la. Èmi mo wí bẹ́ẹ̀, èmi awo alẹ́ bí oṣù ni gbẹ́kan lẹ́kan lèmi, èmi lò dẹ́rù dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀dùgbẹ̀ lọ́jà dùgbẹ̀. Ẹ má sẹ́mi sẹ́, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn bó pẹ́ títí kàṣà iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Èyí tí mo wí lónìí àròtí rọmọ bẹ́yìn iwájú bá gẹ́rọ tèrìgì àgbà ẹ má sẹ́mi sẹ́.
Àṣẹ. Bẹ́ẹ̀ni. Èyí gbọ́. Ó èyí kò ní dọ̀là gbà. Èmi fúnra mi, iná jòjì lọ sí àkọ́kọ́ òjò tí ń dẹ́rù bọ́ lóko.
Bá mi, bá mi, bá mi, bá mi, mo ti dúró dúró yìí rí yín. Bá mi, bá mi, bá mi, ẹ dákun, bá mi. Yéè! Mo dáràn, mo jẹ gbèsè. Bá mi, bá mi, ah! Mo dáràn, ta ní ìran tèmi fún? Mo dáràn, mo dáràn, mo dáràn, bá mi, bá mi, bá mi, ẹ dákun, ẹ ṣàánú mi, èmi nìkan ni, èmi nìkan náà ní bá mi, ẹ ṣàánú mi, kò sẹ́ni tó sì kejì mi. Ah! Mo dáràn, bá mi, bá mi, ah! Mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, mo jẹ gbèsè, bá mi, bá mi, bá mi, bá mi.
Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o.
Kíni?
Kì í kú o.
Ọ̀jẹ̀ kíni?
Ó ti sin jáde padà. Ó ti sin jáde. Bàbá o.
Kábíyèsí, ẹ gbà mí. Kábíyèsí.
Olórí.
Àkànbí ogun ara rẹ̀ sà orí má dégún. Àkànbí òdi ara rẹ̀ sọ ọmọ bá dún ẹlẹ́kọ̀rọ̀. Àkànbí tó torí kọ́mọ ó lè pọ̀ lẹ́yìn òun tó dolówó ẹyọ. Àkànbí òdì tó bínú lọ rèé ràrán ńlá. Wọ́n nítorí kíni? Ó nítorí kóun lè fi pọnmọ pẹ́pẹ́pẹ́ ni. Èyí ti ṣe. Kí ló dé tí bànújẹ́ dorí àgbàkodò? Kí lẹ wá ń ríro tó bẹ́ẹ̀ o? Mo ti dé ẹ̀yìn yín bẹ́ẹ̀ bí alẹ́ kàárọ̀ ẹ̀ mọ̀ pé mo wà ń bẹ̀. Mo tún fi wá sún mọ́ yín. Kí lẹ wá ń ríro tó bẹ́ẹ̀, Olúwa? Ìrònú tẹ́ mọ̀ ń wò yìí kò mọ̀ níṣẹ́ eré kan tí ń ṣe nínú àgọ́ ara ju kó tún kó bá olówó rẹ̀ lọ.
Àyàlá. Olórí, inú mi ò dùn.
Èyí ti ṣe.
Bẹ́ẹ̀ni, àwọn
Bàbá wa tí wọ́n tẹ̀lé dó, wọ́n ní kò sí tí ń bàgbà nú jẹ́ bí ifá tí wọ́n dá tí ò lè tutù.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti jẹ́ lóríṣiríṣi kó tó di pé mi náà dọ̀ba tí gbà àwọn òṣèré bí yìí ṣe ń rí. Kí ló dé? Ta lẹni mọ̀ọ́sẹ̀? Ọ̀dà abẹ́rẹ́ wa ní ṣe rárá tí ń ráyè. Adé òkùnkùn rí búrò kò dẹ̀yìn bọ̀. Sọ́lẹ̀tọ̀ káwa náà lajúlẹ̀ káwó tó gbé ní ládé kó padà wá báwa náà láàfin.
Àgbẹ̀dọ̀ kábíyèsí.
Lásán lọ́rùn pàkà ọ̀tàkùn fọmẹ́rì wò. Inú tí Fáṣeékẹ́ ọmọ tó nù àbí ọmọ ẹni kú ó sànjọ ọmọ ẹni nù lọ.
Bẹ́ẹ̀ni.
A sì wá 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 àti lédòkó ààrẹ. Ìwọ náà sì mọ̀ pé bàbá ọmọ yìí ó fara sìnlú yìí kó tó di púpọ̀ lẹ̀ kó tó di pọ́gbọ̀n lọ.
Bẹ́ẹ̀ni.
Àwù adé ṣe wá kú tá a dẹ̀ yẹn nù. Inú mi ò dùn sọ́rọ̀ ọmọ náà. Àṣàkẹ́ tó ń jẹ́ gidi kẹ́ńkù ológun a ní kókó gbogbo àsọmọgbé rẹ̀ kó kún ọ kọlọ rí báwo ni wá ọmọ ìwà ó kú ní àbórùn. Ọjọ́ mọ̀ pa aṣọ kò sọ́sàn àtọ̀sàn àtòkò ààrẹ kankan ọ̀dà kí á lókù tá a máa wò. Jákèlégbò sì rèé ń ṣe ní tójúlé dójúlé ń tẹ̀bùrú dẹ́bùrú ń lọ rí bá gbogbo àwọn olóyè tí ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí wọn. Wọn náà rí i pé bọ́ọ̀dì ọba dùn bí ìgbẹ́ lórí.
Bẹ́ẹ̀ni.
Kí ló kù tó bá fẹ́ gún wà lé lórí bí bàlùjẹ́ bá pọ̀ lápọ̀jù.
Kábíyèsí olúwa mi, ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kódà ó tó rò.
Kárí.
Bẹ́ẹ̀ ni olúwa mi, àìlásọ lọ́rùn pàkà tóun àpérò fọ́mọ eriwo. Àmọ́ kábíyèsí, bẹ́ẹ̀ bá ní pé ọ̀rọ̀ mi lọ́rọ̀ obìnrin, èmi ìbá ní kí n yá ẹ nímọ̀ràn kékeré kan.
Ìmọ̀ràn?
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Torí ẹ̀yin àgbà náà lẹ bọ̀lẹ̀ pòwe lẹ ní bọ́ bá rú ni lójú àbílẹ̀ léèrè. Èmi ìbá ní kẹ́ ẹ jẹ́ aràn ní sádífàlà. Ó bá fi fáwádìí gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí. Àbí kí ni kókó tí ń fà á gan? Kí lọ́nà àbáyọ? Mo nígbàgbọ́ pẹ́lẹ́rìí ìpín òní fẹ̀kọ́ tanná fún wa. Yóò sọ òkodoro gbogbo ibi tọ́rọ̀ bá rújú sí, yóò tàn mọ́lẹ̀ rẹ̀ sí kedere. Ẹ jẹ́ bí fálẹ́rè.
Kábí Adífálà.
Bẹ́ẹ̀ ni.
Àbí bàbá rúni lójú lóòótọ́, ilẹ̀ làbí léèrè. Ìfalẹ̀ lérí ìpín àtòrí ẹni tí ó sún sí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Olórí, ṣé mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ipa abẹ́rẹ́ rẹ̀ ńlọkùn mi ọ̀tọ̀.
Ẹ ṣeun.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun kábíyèsí. Mo dúpẹ́ olúwa mi.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ibi tọ́rọ̀ wá dé dúró nísìn, mo ti dáná oúnjẹ yín tán. Ṣé ẹ wọ yẹ̀wù wá jẹ ni àbí ń gbé wá ní ààyè?
Oúnjẹ.
Okùnú lèèyàn fi gbé títa olúwa mi. Ẹ ṣàjẹun.
Awo ńgbà tí ẹ ti rí ojútùú sí gbogbo ọ̀rọ̀ tó ta kókó báyìí. Ń bọ̀ ń wà jẹ́ ń bọ̀.
Kò burú. Ọ̀dà mọ́ mọ́. Ẹ̀lẹ́ o ọkọ mi, olórí ọ̀dọ́.
Èyí mi ẹ mọ́ o. Ṣé o sì tí mo rí làjìn?
Kó bá a sí náà ni. Mo wá rí ọ ni. Wò dákun ọkọ mi, ọ̀rọ̀ rẹ ò ní í dojúrú.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ ó dàgbà. Ó ní láárí, ó ní tágbà ní.
Àṣẹ o. Àṣẹ o.
Lórí ọ̀rọ̀ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú ni mo wá rí ọ fún. Ìwọ gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, dákun dábọ̀ fi yèdènú bá ń bá gbogbo àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ kí wọ́n fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ kábíyèsí. Gbogbo arúkèrúdò tí ń ṣẹlẹ̀, kábíyèsí náà ò dákẹ́. Kábíyèsí tí ń wọ́nà àbáyọ bí gbogbo ẹ̀ ó ṣe lo òkun ìgbàgbé tí ò ní sí wàhálà kankan nínú ìlú yìí mọ́. Bá ń bá gbogbo àwọn ọ̀dọ́ ìlú sọ̀rọ̀ kí wọ́n fi ẹ̀hónú wọn, kí wọ́n fi rọ̀ síbì kan náà, kó omi gbóná wọn bá ihò rẹ̀ nú, kí wọ́n dákun dákun tí mo wá rí ọ fún nǹkan, bá ń bá wọn sọ̀rọ̀ kó o sì bá ń bì hàn.
Ẹ wò ní ayé o.
Dákun ọkọ mi.
Elédùà ó mà kúṣẹ́ o. Elédùà kì í sí níbi kí nǹkan bàjẹ́. Ìbáṣepọ̀ yẹn fáyín fáyín ẹ̀ bá wá lálẹ́ yìí ni ẹ̀ bá gbélé gbọ́ làfimọ́jú lọ́la. Torí àwọn ọ̀dọ́ púpọ̀ jù wọ́n ti bínú tán. Lábẹ́bẹ́ fáyín fáyín kò sọ̀rọ̀ tí ò sọ sí mi tán. Mo kàn fi sọ, mo kàn mọ́rọ̀ kan ṣòyẹ kákan fi ṣoṣù kákan fi para ni. Ó ní àkókò joyè ó sọ̀jẹ́ lómi ọ̀ká lọ pé ó yẹ olóyè ọ̀dọ́ tèmi bá ń bá mi jẹ ẹgbẹ́ wọn ò tó.
Nígbà Kẹ́mi kò líbẹ̀ Kẹ́mi sípẹ̀ Kẹ́mi fáfá mi kì í sígbà wò kóun bọ́ sípò. Ìyẹn ni jẹ́ Kẹ́mi fáfá fẹ́ bínú tó lọ́nà bó tó bá di làfẹ́ mọ́jú lọ́la àrà pàgbà sẹ́ńgbọ́ èmi fáfá mi làwọ̀ yìí á pé gbèjé.
Mọ́ pààyàn dákun.
Àmọ́ lórí ọ̀rọ̀ lẹ bá sọ yìí, ọ̀rẹ́ ti lè yọjú, màá bá wọn sọ̀rọ̀. Ṣẹ́ńgbọ́ màá bá wọn sọ̀rọ̀.
Ó ṣe ó ṣe ọkọ mi yọ̀ọ̀dà fún ọ. Sọ wá rí iṣẹ́ tí mo rán yìí kì í ṣẹnu lásán o, yìí fi nǹkan gidi obìnrin ó gbó yìí bẹ́ẹ̀ ni.
Ṣé pé ọ̀rọ̀ yìí tún máa lọ́rọ̀ owó lílí?
Yóò di dandan.
Yèyè mi wá ní sùúrù.
Ẹnu fífo èdún yànmùyànmù.
Ṣé ń gbọ́, ṣé mọ̀ pé ìran Àwórì fáfá wa nǹkan mẹ́ta lára kìfì bá lè yọ̀ ṣeré. Àkọ́kọ́ obìnrin, èkejìlá ilẹ̀, ṣẹ́yìn lè ṣe kẹta. Ṣé ń gbọ́ náà pèsè kẹtàlá, òun lọ̀rọ̀ owó yìí ni o.
Mo rò pé o ní nǹkan mẹ́tàlá mẹ́ta lọ pé mẹ́ta.
Nǹkan mẹ́tàlá lè fi fáfá ká sọ fún yìí, ìkọ̀ kìíní, ìkọ̀ kejìlá, ìkọ̀ kẹtàlá, méjì mẹ́ta lọ.
Ọ̀dà pé mẹ́ta ni mẹ́tàlá ọ̀hún.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà àpò yóò lówó nu, fọkàn rẹ balẹ̀.
Kò sí ìyọnu.
Ọ ṣé o.
Àwọn ẹ̀ṣọ́ ló wà tẹ̀lé wá ńkọ́.
Mo ti ní wọn dúró ń kọ̀rọ̀ kan bẹ̀rù ẹ̀yìn àìsígbà bẹ́ẹ̀ ṣàṣà lójú ọ̀fọ́n ìbọ̀dálẹ́ yóò tún pẹpẹ.
Lóòótọ́ ni, kò sí ìyọnu. Ẹ jẹ́ n pa yín lẹ́sẹ̀ dà.
Ọ ṣé o.
Ọ̀rọ̀ owó yẹn ṣe kókó.
Ẹ dákun, ẹ mú mi.
Ọmọ mi tí mẹ́ gbégbánu fún ọ, ọmọ mi.
Láti bo tani ẹ, níbo ló ti ń bọ̀ àti pé níbo ló dà?
Òròmọdé yí ọ̀mà wòdì, ìyá ẹ̀ lọ́ màsá, ìyá rẹ̀ tó màsá ọ̀jẹ̀ fàyè síyè. Ẹ wo ẹ wá sí ń tẹ tadíjú ọ̀nà ní mo fẹ́ kọjá.
Ẹ̀yin ikú ajá tó bá wọlé tẹkùn ńkọ́.
Yóò fẹ́ jẹ wẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni.
Ìmúùmúná ní tanásọ́ mẹ́ranko lójú kankan ìtọ́ kìnìún ò ṣe kọlù bá dànà kú bá dàwò yọ̀ dẹ̀ràn dín. Ṣé ẹ sì kìíní ikú ọ̀lọ́ náà àbí kémi ọ wọlé?
Ẹni wọ̀
Sí ọ.
ó máa wọlé.
Mo dàgbà àparò tí pàkúrú mọ́ ẹ lè bọ́ sí mi. Ọ̀yà àfihàn ẹ torí ìbọn yín kodò.
Ó
Lóògùn ọ̀fẹ́ o.
Ta ni ń pàṣẹ kásẹ̀ ń bẹ̀ wọ́n? Àbójú onítàmú fẹ́ burú kí wọ́n dẹnu ìbọn wọn kó lẹ̀.
Èmi ni.
Ìwọ níwọ wọ́n tó o bá mọ dúgbẹ́ o lè mọ dùgbẹ́, tó o bá sì mọ dùgbẹ́ o lè mọ dùgbẹ́dùgbẹ́ tádọ̀ ọ̀rọ̀ lókè, torí bó bá kọwọ́ kan kàdán àdó àfihàn.
Bẹ́ẹ̀ ni. Ee panumọ́ èmi àgbà àparò tó mi pa kurukuru mọ́lókòrè. Èmi àdókan oṣù tí torí ògùn wáyé aṣọ agẹmọ ṣé dàbòrà èèwọ̀ babaláwo orú yín ọ̀gbọ́dọ̀ jíyé ìṣúrú. Agbáṣegun ọjọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wò pé bẹ́ẹ̀ sí ní bá kú májèlé ẹ̀jẹ̀ wọnú.
Ogun wo ló gbójúlé?
Èmi
Kí ni ìwọ mọ̀? Bí ìwọ bá jẹ́ awo tó gbójú ni tó sì pẹ̀pẹ̀ àwọn ìyá mi àbẹ̀ní jókòó ló tún fẹ̀. Ìkòkò mẹ́ta kan bẹ́ẹ̀ ní igbó yẹmẹtu, igbó yẹmẹtu ọ̀bàrà ní kò sí.
sí ọ.
Nìkéníkè wọn kọ́kọ́ fi kọ́.
Èmi ló ń wò yóò gbólógbó lógbò fẹ́. Àbójúwẹ́rẹ́ yẹn yà jẹ̀dọ̀ yẹn mọ́pọ̀ fọ́lú èmúlẹ̀ bọ́lá tí mò ń sánmọ́ alágàdàgodo ọ̀run. Alẹ́ bí oṣù mọ́ farasin ọ̀fẹ̀jẹ̀ bọ́jú ọ̀fẹ̀jẹ̀ bọ́jú.
Ọlọ́yà ń bọ́yá ọlọ́rọ̀ ń bọ́rọ̀ lójú wọn mú kínníkínní jọ́ ti lọ rẹ̀ bá wọn lọ́jà wọ níbọ̀ omi sàn ẹ̀wù ẹ̀yìn wò bóyá tẹ́jú wọn.
Sí ọ, èmi mo rí wo rí mi dáadáa ni.
Ìwọ
Èmi ni oríṣiríṣi aṣọ níbẹ̀ lára alágẹmọ.
èmi náà mọ̀ wípé oríṣiríṣi aṣọ lọ̀gá gbàbọ́ra àṣewọ́ ni mo fura náà.
Ọ̀kadì, o ṣeun, o ṣeun, èmi ni.
Bàbá dùn ní yóò pààrọ̀ kan, bàbá tún dọ̀la yóò pààrọ̀.
Bẹ́ẹ̀ni, yóò gbómi wọ̀ bẹ́ẹ̀ni.
Ó yé mi, ó yé mi.
Ọ̀sẹ̀ oníwọ̀nràn ilẹ̀
Ibi gbogbo ló gba lágbára.
ibikíbi ní ọmọ gbà wá. Kí ló dé mo ríṣẹ́ rẹ̀ ń yàjó yàjó?
Wọ́n
Àmọ́ wọn ò fẹ́ káwọn aráàlú ó fura sí mi lọ́jọ́ kémi náà dàbí ọgbọ́n báyìí.
mo wò náà ibi ọba ò lè dédé wọ̀yà yín wá.
Kò yá àwọn ọmọ rẹ
Ẹ̀rọ amúmọ́ra ẹ̀dọ́jú ìbọn yín kọlẹ̀. Orí yín ò da, gbogbo èèyàn lẹ́mọ̀ náà bọ́ sí. Ó rí ọmọbìnrin yìí, àmọ́ pápápá kọ̀mọ̀.
ń gbọ́.
Mo rírú rẹ̀ yìí, wọ́n dojú ìbọn kọ́.
Olórí burúkú ara rẹ wọ́n ní ẹ̀yìn ìbọn mọ́ wọn pa òkú.
Kọ́kú.
Wọ́n ní bí wọ́n bá mú ọ ọ̀yẹ́ bọ́rọ́ wọ́n kí ọ mọ́lẹ̀ ń jòwèrè orí ẹ burú lọ́rùn rẹ̀ ọ padà kú ni Gbónígbó là gbóhùn àsokò rírojúmọ́ ní máa mọ́ kákìtàn ọmọ gbọ́rẹ̀ tiẹ̀.
Ó burú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹkún ẹlẹ́kún báyìí toro mi ní jísun bókété bá sẹ́ńsẹ́ àgbo ni mo o ti dẹ́pẹ̀kun ìrìn àjò rẹ̀, ọ̀run ló kù tó lajú sí. Ẹ wo alẹ́ bí oṣù ìwọ mọ̀rí bá wí mẹbi akíkanjú ọdẹ ní ọgbọ́dọ̀ dẹgbọ ọlọgbẹrẹgàdà àgùnmọ̀nà rẹ ọgbọ́dọ̀ gúngẹ ẹ bá rò náà.
Mo jẹ́ lọ́nà wo gbogbo àtẹ̀mí.
Èsè ìwọ tó pàyẹ́ tó lè pa ọ náà pakúpa ni mo rí bá wí. Ọwọ́ ayọ̀dà lọ ìdà rẹ̀ ń jòwèrè ó gé orí ìwèrè sọnù.
Kí ló ń sọ yìí? Ó mọ̀ wípé ni tó mọ̀ yìí ó mọ̀ yìí, ewé yèwé, egbò yégbò, ẹ̀fọ́ kan òjò yánrin, ògùn mọ̀kan òjò tẹ̀tẹ̀, ó yàtọ̀ síra wọn ni.
Ọ̀dà ọ̀dà, ó yé mi, ó yé mi. Gbogbo ọgbọ́n yòówù tó ọba gbọ́n ọmọ bá wa ń bẹ̀ ni. Ẹ fílẹ̀ sórí ìṣó ẹjọ́ kú bẹ́ẹ̀. Ẹ má fún lómi, ẹ má jẹ́ ọ jẹun.
Sọ gbọ́
Bọ́ bá jẹ́ pé àdó kan ló gbé mi tí ń senú rẹ tó senú tandi bí ọmọlágídí, bọ́ bá pẹ́ yọ fọ̀sí ọ̀nù dànù. Òórùn rẹ̀ ó dẹ̀pọ̀ mọ́ fún ó kù sóríṣo.
yíyún dà
Olórí burúkú bẹnu bí ẹnu ajá àdìgbòlugi. Bí mo ṣe fẹ́ nu. Àmọ́ ẹ wá wo Àṣàkẹ́ òun àti àwọn ọmọ ogun ẹ̀, wọ́n tọpasẹ̀ ọmọ ẹ̀ káàkiri.
táwò
Wọ́n ní bọ́ bá wọ olè àwọn ọ̀wà kan.
ọmọ burúkú ọmọ ọba kejì ẹ lọ́jọ́ wọn wá.
Ẹ gbogbo ìgbà yòówù tí wọ́n bá dé wọn gbọ́dọ̀ bẹ́ mi lẹ́nu ẹ̀.
Wọn lè bẹ́ mi lẹ́nu ẹ̀, àní fún lóúnjẹ mú àti omi.
Ẹjọ́ ẹ̀yìn ọjọ́ ẹ̀ sọ́hùn. Ẹ kọ́ mọ̀ jẹun. Àmọ́ ẹ̀yin ọmọ yìí. Mo tún mọ owó ẹ̀tù wá. Owó ẹ̀tù mo wọ ọ̀tá sí i.
Ọ̀rẹ́ mi, mo jẹ́rìí rẹ.
Omi gbólé wa pẹ́ lẹ́nu.
Ee, ó yé mi, ó yé mi.
Owó ọ̀gbọ́dọ̀ pẹ́ sá. Ẹ wo, ẹ má jẹ́ òkìjẹ o.
Kò lè kíje.
Ẹ má jẹ́ òkìjẹ o. Ẹ má jẹ́ òkìjẹ o.
Ọkà tó bá mi wò kì í kíje, kò lè kíje. Lè kíje. Ọ̀kadà gbúrò náà ni.
Ewé ọ̀rọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀rọ ló fi jẹ.
Lẹ́ o, ká lọ o, ẹ wá o.
Ó sí ọ̀rẹ́ mi. Ó àlọ́ awo èsì lọ́lé awo.
Ee, ó dàjọ́ lọ́nbẹ̀, ó dàjọ́ lọ́nbẹ̀.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Mójútó mójútó.
O ṣeun, o ṣeun. Ẹ wo, látòní lọ, látàkùkù kò gbọ́dọ̀ jẹ, kò sì gbọ́dọ̀ mú. Bọ́ ọ fẹ́ bọ́ ọkọ̀, ọ padà gbé burú gàjà náà ni. Ẹ wo, bẹ́ẹ̀ bá máa nàbọ̀ ńgbà mí, ẹ máa wojú èèyàn tẹ́ bá nàbọ̀ sí. Kálẹ̀ bá yẹn ni ẹ kàn dòkú lójijì, àbẹ́ mọ̀ ọdún ẹni tó wọlé. Mo sọ fún yín o, ẹ ṣọ́ra yín dáadáa.
Mo kí gbogbo wa nínú ìpàdé o. Ṣe rí kókó ọ̀rọ̀ mi lénìí, olórí ọ̀dọ́ ni mo fẹ́ darí rẹ̀ sí. Olórí ọ̀dọ́, bí wọ́n bá fèèyàn joyè àwòdì, bí ò bá lè gbẹ́dìyẹ, kó ní tọ̀hún kó fi irú ipò bẹ́ẹ̀ kó fi sílẹ̀. Torí nínú ìlú yìí, àwọn ajínigbé tí ń wọnú ìlú yìí, wọn ò gbé àgbàlagbà mọ́, ó wá jáwọ́ ọ̀dọ́ ìlú òun ni wọ́n ń jí gbé. Bí a bá wá sùn, tí làákàyè wá sùn, táwọn olórí ìlú yìí náà wá nǹkan kan ṣe, tó lórí ọ̀dọ́ náà sì gbé ìgbésẹ̀ kankan, á jẹ́ pé èmi ò fi inú ìlú yìí, èmi ò fi ilẹ̀ o.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Àṣẹ, àṣẹ.
Wo ọ̀rọ̀ tó sọ ń ṣe lọ́dà pé ọ̀lànà mi n tó ń fẹ́ sọ gangan lọ́sọ̀hún. Olórí ọ̀dọ́, ẹ jẹ́ ká wo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Èmi náà ń wo, èmi náà ń wo. Èwo ni ká fi yàn jèrè àwòdì kọ́ mọ́ lè gbẹ́dìyẹ.
Àjàyí, tẹ bá máa sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, kí ló fẹ́ kún? Kí ló fẹ́ kún ẹ sọ̀rọ̀?
Sọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ṣé kò tẹ́kù?
Ẹ máa kìlọ̀.
Ṣé kò tẹ́kù?
Ẹ máa kìlọ̀.
Ẹ wo olórí ọ̀dọ́, tèmi ó sọ ni wípé bọ́ bá kọ̀ tó bá sọ pọ̀ ní wá nǹkan ṣe sọ̀rọ̀ tí mẹ́lẹ̀. A ó yọ ọ́ nípò. Obìnrin ń bẹ, ṣé báwọn obìnrin rè? Obìnrin ni wọ́n bẹ ńlẹ̀ tó jọ lórí ọ̀dọ́ tí ó sì tùbà tí ó tùsẹ̀ tó ló ti sú mi. Ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ ti sú mi. Láńbébé àti ọ̀rọ̀ pọ̀ nítorí ọ̀rọ̀ yìí ni ọ̀sẹ̀ wá pàdé mọ́, wá pàdé mọ́. Sáfẹ́ máa pẹ̀dín ni tó yẹ ká máa pèlè sí lójoojúmọ́. Kí ló dé? Kí ló dé?
Ẹ wo bí èmi ò tó ọ ní sùúrù ni o gbọ́, gbogbo wa pátá sùúrù nífẹ̀ẹ́ ká ní pẹ̀lẹ́ báyìí ńlá pàmùkùrù pẹ̀lẹ́. Bá a bá sì ti ní bẹ́jọ́ ṣe gùn tó ládàáná ẹ̀ á kìnnà bọ́lé o. Ẹ gbọ́, ń wàá fẹ́ kó ní kálukú wa ó ṣe sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ gbọ́, oyè tó kára òwò lọ̀rọ̀ lẹ̀ yìí, ó kára ẹdẹ náà, gbogbo wa pátá ńlọ̀rọ̀ lẹ̀ yìí kan. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ ká ti olórí ọ̀dọ́ lẹ́yìn kí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lè níyànjú. Ẹ gbọ́.
Ṣe é rí ẹ tí a mọ tí wọ́n ń dun èmi ni pé Àṣàkẹ́ àtàwọn ọmọ ogun rẹ̀ tó ti lọ láti bí òṣùpá kan àbọ̀ sẹ́yìn ní ìsìn. Àfàìmọ̀.
Àfàìmọ̀ kí ni? Àfàìmọ̀ kí ni? Ẹ má fi lù mí mo mọ̀ jẹ. Ẹ má fi lù mí mo mọ̀ jẹ. Ṣé ń gbọ́? Torí bí ìyá alábàgbélé sọ̀lẹ̀ kékeré á máa gorí ẹni. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lílu yìí tó kó sọ̀rọ̀ sí mi. Tí ò tó kó ń fáin fáin kó gbéná wojú mi.
Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́.
Ha kí ni? Ha kí ni?
Olórí ìjọ. Olórí ìjọ.
Ta lórí ìjọ?
Ìrí mẹ́rin àrọ́ wà lórí ẹ̀.
Iye orí tó wà lórí àwọn bàbá yẹn lé òun ló wà lórí mi.
Ṣe olórí ìjọ náà kò tún mọ ìrántí rẹ̀ rù. Ìrọ̀ pẹ̀rẹ́pẹ̀rẹ́ ló yẹ kó máa jáde látẹnu olórí ìjọ. Tá a bá fẹ́ yọ jẹ́ òye ìwòdì náà tó bá lè gbé ìdí yẹ. A máa gbé kúrò ní ipò rìn. Ọmọ ìbìrin jàǹkànjàǹkàn wà nílùú tá a máa gbé sí ipò ẹ̀ràn kí wọ́n tiẹ̀ fún olórí ìjọ. Dáadáa mẹ́ra olórí ọ̀dọ́. Dáadáa mẹ́ra ọ̀.
Èmi ẹ fi mí jo ìyàwó dè mí. Ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí àṣà? Èmi jẹ́ gẹ́gẹ́ bí àṣà. Ó dà kò sí ìyọnu ẹ dákun ọ̀rọ̀ yín rú mi lójú o. Ọ̀rọ̀ yín rú mi lójú o. Ṣé ń gbọ́ a ti ń kórú mọ́ ṣàpá o. Ẹjọ́ ta ló mẹ́gùn wa?
Ara wa ni.
Ọ ti ń bẹ láàárín wa ti pẹ́. Ń gbọ́.
Ó ti ń bẹ láàárín wa tipẹ́. Ẹ kòkò náyà ti sọ̀rọ̀ ni.
Ègùn kan jẹ̀rìn àbí? Ègùn kan jàráàrú.
Mọ sọ̀rọ̀ mọ́.
Ó ti ń bẹ nínú ìpàdé yìí ti pẹ́.
Sọ̀rọ̀ mọ́.
Àmọ́ èyí ní ọ̀kan ló wá láǹfààní láti sọ̀rọ̀ ló wá yájú sọ lórí ọ̀dọ̀. Ó dá ẹnu bí mi tán. Mo fẹ́ líwèé gbélé máa wá pàdé yìí mọ́.
Mọ bínú yọ wá. Sáfẹ́ máa pẹ̀ dín ní àmọ́ pèlè lójoojúmọ́ ni. Egun mọ́ sọ̀rọ̀ mọ́, mọ́ sọ̀rọ̀ mọ́.
Ṣé rí bẹ́ẹ̀ ṣe gbélé gbígbóná yẹn tèmi náà bá gbélé gbígbóná pẹ̀lú yín kò dáa. Ṣé ń gbọ́? Tá a bá gbélé gbígbóná ká gbé gbígbóná fún wa. Tó bá yá kadẹ̀ mú wa ló ní sùúrù tíírítí. Ṣé gbogbo nǹkan lè mí bí lílu yóò ń bè mí lílu ju gbọ́ ẹ lọ. Ẹ jẹ́ kí n wá ṣàṣeyẹ kan fún yín. Ṣé rí ní àjìlànà ní olórí ọba fún ara ẹ̀ lọ́tọ̀ mi wá tí wọ́n mọ̀ pé àwa àdọ́ọ̀lù àti ń bínú. Àwọn jẹ́ kí yé mi pé ìdí ẹ̀ tàwọn fáfá wọn làágùn. Ìyá rẹ̀ ní ò jẹ́ káwọn mọ̀ ipa àmọ́ ká fáwọn ní ọjọ́ 13. Ikú gbogbo òkèrèdò yìí ó wọ́n wá sí òpin. Ikú gbogbo ọ̀dọ́ tí ń sọnù nínú ìlú àní sọnù mọ́. Wọ́n á jẹ́ kí yé wọn.
Ọjọ́ kọ̀ọ̀kan 13.
Ọjọ́ 13 ló sọ fún wa. Ọjọ́ 13 ló sọ fún wa o. Ṣẹ́ngbọ́n ìwúlẹ̀ wọn á fẹ́ lè pé kí gbogbo akálà lè sùúrù fún wọn. Lẹ́yìn ọjọ́ 13 yìí bí kò bá wá ké bí eku tẹ́yọ̀ ké bí ẹyẹ tọ́mẹ̀lì yóò fáwọn bí ẹ̀mẹ̀lì padà àápagbá ṣé àáfà táwọn wò yìí àpègbèje ó ti níbi tá máa mú ọ̀rọ̀ náà sí.
Olórí burúkú ó ti ẹ̀dá ọ̀dà tí wèrè ó bọ̀tà sọ́ọ̀kì sọ́wọ́ ọ̀yà olórí burúkú tá a fi joyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ. Ẹ wo tá a bá fi yàn joyè ó yẹ ká mọ̀ yẹ ọpọlọ rẹ̀ wò pé ṣé ọpọlọ eléyìí bàtà yé mu àbó ti yẹ ẹ́ lẹ̀.
Báwa.
Ó lò sí ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ pọ̀ jẹ́ kí n kẹ́ lẹ́yìn ẹ lẹ́ o bàbá olóyè àmúkáwí ẹ̀mú kìíní ẹgbẹ́ sọ́run. Ṣé bí ẹjọ́ tá ẹ pariwo èmi jági lẹ́gbọ̀ọ́ ṣe oògùn jági ẹ wẹ̀ wọlé jẹ́ káàkiri ẹ gbé wọlé wà ẹ mọ oògùn ẹ mewé ẹ wá lajú rẹ̀ dọ̀dọ̀dọ̀ báyìí ọmọ ẹ̀gbọ́n yín ọgbẹ́ lọ ẹ̀ṣẹ̀ ńkọ́kọ́ inú wa ń dùn ẹ̀ wà nulẹ̀ ẹ̀ ń jẹun ẹ̀ ń jẹun ẹ̀ jẹ́ gbogbo rẹ̀ ẹ lè gbé májèlé jẹ kẹ́ ẹ bọ́lọ̀ kí gbàgbé kọ́níà àwo jági lẹ́gbọ̀ọ́ ó di pẹ̀kúrú gbàjà ẹ wò ṣe rí àwa àti farabalẹ̀ àfẹ́wà kan tọ́gbẹ́nu gbólówà àwa kan bójá náà mi àwa kan bójá tó furuufú àwa kan ogun rẹ òde ogun òun rè bínú bá tiẹ̀ bí mo lè já kọ́nù kínní kí n gbé mi kí n di mẹ́jọ.
kò mọ́ àbí bẹ́ẹ̀ni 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 ó lè di mẹ́sàn-án pàápàá.
Bínú bá má dogun wá gbọ́ tá a bá wá wá tá a rí tá a mú dé ààfin tí kábíyèsí ní kí la fẹ́ kábíyèsí ń tá a fẹ́ ni pé jágìlégbò ẹ sọ̀wọ́ ẹ̀ sẹ́yìn ẹ tójú rẹ̀ yọ ìdá ẹ̀yìn rẹ̀ kó bá mọ̀ tó ṣe láyé mọ́ àmúkáwí ọkùnrin kò sì dànù káàkiri.
Olórí burúkú olórí burúkú ilẹ̀kẹ̀ tó yẹ kéèyàn gbé di obìnrin tó gbé sọ́nù tó ń pera rẹ̀ lólóyè ọ̀dẹ̀ ẹ wo bó ṣe wò sùn bí omi inú àmù.
Ọ̀rọ̀ pọ̀ ẹ̀já filẹ̀ ó máa fẹ́ gbógun jẹ̀mọ́ alára ni.
Bẹ́ẹ̀ni.
Sórí kíní tó gbé kọrin tó pè ní ilẹ̀kẹ̀ lọ fáwọn obìnrin inú ilé.
Wèrè ti wá jókòó mọ́ yín.
Òun àbí mi.
Ẹ̀yin méjèèjì ṣé ẹ ti gbó tán? Ẹ wo gbígbá bá gbọ́n mi tó bá rẹ gbá àwo la máa tún mú.
Ọ máa fọ́ ni.
Ẹ̀yin wá wá sọ́dọ̀ mi ń sọ fún mi pé tí kì bá ṣe pé mo ro tẹlẹ́dùà ni.
Jági.
Gbẹgbẹgbẹ àwọn ti kọjá ẹni tó máa halẹ̀ mọ́.
Ká dọ́ra wò.
Bẹ̀rẹ̀ fi fi má jẹ́ kó kú má jẹ́ kó kú má jẹ́ má lọ kú èèyàn lọ́rùn má lọ kú jámọ̀ lọ jámọ̀ lọ fi wèrè lẹ̀ fi wèrè lẹ̀.
Ká dọ́ra wò. Ogun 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 Tí bá mọ ọmọ ẹ̀gbọ́n rẹ dé.
Bẹ́ẹ̀ni.
Wàá tójú ẹ̀ yọ ẹ̀yẹ ló má fi kí bọ̀.
Bẹ́ẹ̀ni. Olólè inú.
Jági, Jágilégbòsò ògùn. Ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o, ẹ kú àti o, ẹ kújọ́ mẹ́ta o, gbogbo ilé ńkọ́?
Ìyá wa.
Jágilégbò, dákun dákun dábọ̀ fi èdè nù. Lórí ọ̀rọ̀ ìlú yìí náà ni mo wá rí ọ fún un, torí n ò ní dákẹ́ kí n lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wọ̀, kí ìlú ọwá tú mọ́kọ̀ mi lórí. Onílùú sì níwọ náà, mo mọ̀ pé ò ní fẹ́ tú. Sórí lórí ọ̀rọ̀ Fáṣekẹ́, mo mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n rẹ ni, kò sẹ́ni tí ó ṣe tí ò ní dùn. Mo mọ̀ pé yóò dùn ọ́, ó dùn èmi gan, torí àbíamọ lèmi náà. Àmọ́ jẹ́ àfọkànbalẹ̀, ká máa fàdúrà tí ká gbà pé lágbára Olódùmarè yóò á rí i. Kábíyèsí náà ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbésẹ̀ tí kábíyèsí yẹ kó gbé pátápátá ní ti ń gbé. Mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà á rí Fáṣekẹ́. Dákun, torí mo fọlọ́dùmarè bí ọ, mo fàwọn onílẹ̀ bí ọ ni. Dákun dábọ̀ fi yèdè nù. Gbogbo ohun tó ń ṣe, tó ń gbìyànjú, tó ń ṣe káàkiri àti gbogbo bó ṣe lọ sọ̀rọ̀ sáwọn olóyìn, gbogbo ẹ̀ pátápátá ni mo ti gbọ́. Dákun.
Ẹ̀yin olórí, igun yẹyin igun fẹ̀yìn pamọ́, ṣé igun àti ẹyin ẹ̀ ṣó ṣe jẹ ni? Ẹ mọ̀ pé bí èèyàn bá kọjá bàǹtẹ̀ onírú ọmọ ẹni là á bọ fún ni.
Rárá. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ṣé tó bá ṣe pé ọmọ tí ni ò sí láàfin àbí ni ò sí nínú ìlú yìí, ṣé ẹ̀ ní wà nǹkan ṣe sí láti bí ìjọ mélòó?
A wá nǹkan ṣe sí àdákẹ́ náà. Bí ìṣe sọ ọmọ wa náà, ọmọ wa náà ni. Bí tiẹ̀ ṣàwàlà bí gbogbo ọmọ táráàlú náà bá bí ọmọ wa ni. Àdákẹ́, àgbọ́dọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀, à ń gbìyànjú.
Ó dà.
Dákun, fún wa lásìkò péréte díẹ̀ sí i.
Ìyá wa,
Mo mọ̀ pé Elédùà ó ṣe ń rírí.
ìyá wa, mo ti gbọ́. Ṣe rí tí kì í bá ṣe pé ẹ wá bẹ̀ mí ni.
Ẹ ṣé.
Ṣe rí ohun tí mo pinnu lọ́kàn mi láti ṣe? Mo lè sọ ìlú ìdílẹ̀ kí n sọ́ dòkè.
Ah, dákun mọ̀ ṣe.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá bẹ̀ mí yìí, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, mo ti gbọ́. Ṣèbí láì kí ọjọ́ díẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Àmọ́ tí n bá fi lẹ́yìn sí ọjọ́ 7 tí n bá fi rí ọmọ mi, tí n fi rí àwọn ọmọ ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀ rí pé mo rẹ́rìn, ẹ̀rín akọni.
Mo rí bẹ́ẹ̀, o tún ń lérí gan-an.
Ó dáa, ẹ máa wá lọ. Mo ti gbọ́.
Kò burú, dáṣà dákun ni.
Mo ti gbọ́.
Dákun fún wa lásìkò péréte díẹ̀ sí i, à á sì rí.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
O ṣé o, mo dúpẹ́ o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ ṣé o.
O ṣé, yọ̀dà fún ọ o.
Bá ń kí kábíyèsí o.
Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́ o. Olódùmarè ó ṣe é rírí o. Ó ṣeun o.
Ẹ wo ìyá, ó ti sú èmi o, ó ti sú mi nígbà tí ìṣe pé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a sì wá wà nugbó láti ọjọ́ yìí. Ẹ wò, bàbá mọ ibi tá à ń lọ, ó yẹ ká lè mọ ibi tá a ti ń bọ̀.
Àbí ti bò ojú ìmọ̀ ṣọ̀rọ̀ fún yín ni láti bí òṣùpá kan àtàbọ̀ láti wà nínú aginjù yìí, ààrí Fáṣẹ́kẹ́, ààrí ká lọ, ààrí ká bọ̀, ṣé ní aginjù láwọn gbé ni?
Torí bẹ́ẹ̀ ni mo ṣe kìlọ̀ fún yín ká tó kúrò lé. Ọba ló rán wa níṣẹ́, iṣẹ́ ọba la sì fẹ́ jẹ́. Tá a bá rí Fáṣẹ́kẹ́ mú padà sílùú Fẹ́dípẹ̀, inú igbó yìí là á máa gbé. Ẹni tó bá wá mọ̀ pé òun tó gbagba sùn lọ yẹ kó padà sílé.
Ọ̀tán, ọ̀ya, ẹ padà, ẹ máa lọ.
Ó yá.
Orí mi o. Àyìnbó wa ní já máa lọ ní ọjà. Jókòó bẹ́ẹ̀ tó bá lọ yẹ kó o padà.
Wàhálà pọ̀ mi yẹn.
Ìwọ orísun ló kù sí.
Mi ò sí láàrin, mi ò sí bẹ́ẹ̀.
Gbádùn rẹ mọ́.
Ní èmi ò yí kọ́ gbẹbẹ o.
Ó gbọ́dọ̀ lọ. Ó gbọ́dọ̀ lọ.
Bàbá kúkúrú ní oṣù kẹta ọrùn èjì. Èmi ẹ̀jẹ̀ gbàdé ogun fímọ́ lọ́gbọ̀lọ́gbọ̀. Èmi ẹ̀rù ajá òṣàdù ìyàwó gbogbo ẹ̀dánù. Àpọ̀mọ́ ògbògbò làkúndògùn láàmú.
Gbádùn rẹ mọ́. Mo kọ́ fá títí kí n tó mọ fádá.
Ẹ̀yin ẹ̀fà.
Mo jìyà jìyà títí kí n tó mẹ̀dẹ́ pẹ̀lú mo fi dán ọmọ ọ̀dọ̀ àgbà. Olúmọ̀sọ ọ̀rọ̀ lórúkọ tá à ń pè wọ́n àṣẹ.
Ẹ̀yin.
Ẹ̀ẹ́dìtì jákululẹ̀ lórúkọ tá à ń pè wọ́n èpè. Àtẹ̀pẹ́ àtàṣe méjèèjì bẹ lọ́wọ́ èmi Àṣàkẹ́ rẹ.
Dákẹ́! Òkè gbẹ́mì òkè gbẹ́mì èèwọ̀ òòṣà. Ìwọ gbàgbé ni. Tájà bá gbó báyìí onílé àgbọ̀. Dẹ́kun bá fọ̀hún gbogbo ẹranko onúgbò àti palọ́lọ́. Ajákùn kí gbogbo ìlú ká. Mo di òkìtì pẹlẹbí abìlú jẹ̀kọ́ lónìí. Ọkùnrin lọ́kọ̀.
Gbádùn rẹ mọ́.
Ẹ̀yin ẹlẹ́mi.
Ọtún ẹ. Ọ̀yẹ̀kú mọ bá ẹ mulẹ̀. Inú bíbí nípa ẹrú, ọ̀dọ̀ fífi wọ̀fà nípa ìwọ̀fà. Ó yá ikú rẹ̀ rẹ̀. Ilẹ̀. Ilẹ̀ dáa fún ẹ.
Ìwé lẹ́mi.
Ta ló ń jẹun tájà rẹ kúrò kò ní dáa fún ọ. Ilẹ̀. Ilẹ̀. Ilẹ̀ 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 ilẹ̀. Ah, Elédùà ó ṣé, mo dúpẹ́. Awolaye mo júbà rẹ ọ̀pọ̀ tìmí lẹ́yìn ò tìmí lójú. Ifáṣẹ́kẹ́. Ah, ò ní kú. Ikú kì í pẹ̀tà lójú ìran. Ò ní kú, ayúlọ ayúbọ̀ lọ́wọ́ ń yẹnu. O ti lagun àjàyè yìí, o ti làjá, o ti borí ọ̀tá. Ó yá, ẹ bá mi gbé. Ó yá dìde. Dákun wá bá mi gbé. Ẹ̀yin akọni o, ilé yá.
Bàbá o, bàbá o.
Bàbá o. Bàbá o.
Tanu.
Àwa ni bàbá.
Ṣé kò sí?
Bàbá o. Bàbá o. Bàbá o. A kú oríire o.
Kí ló dé? Kí ló dé?
Bá a ṣe ń bọ̀, a rí Àṣàkẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Wọ́n mú Ifáṣẹ́kẹ́ lọ sí ààfin báyìí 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 bá a ṣe ń bọ̀.
Ifáṣẹ́kẹ́ ọmọ ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó sì dá yín lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Ó dá yín lójú. Ẹ wo, a kú oríire.
Oríire ni bàbá.
Ẹ máa nìṣó láàfin báyìí. Mo ti kò yín lára tán.
Ọ̀dà, a kú oríire ni o.
Aṣọ òkú ọ̀run kì í sùn. Elédùà bó dúpẹ́. Ọpẹ́ nípẹ́ ní sáyàwó ògbólú. Ìyìn ní fúnni láyàwó ìwí. Bàbá ń dúpẹ́ ohun gbogbo wọn wá bá ní. Adébábọ̀ ẹ̀gbọ́n láti ṣàwọ̀ lára.
Bàbá o.
Ẹ tatúnù.
Àwa ni bàbá.
Kábíyèsí o.
Ah, bàbá.
Kábíyèsí.
Kábíyèsí ló rán mi sí yín bàbá. Wọ́n ní kí n wí fún yín pé kẹ́ ẹ máa bá mi bọ̀ láàfin ní báyìí báyìí báyìí.
Ìránṣẹ́ ọba.
Bàbá.
Sọ fún kábíyèsí pé mi ò tójú ọba mọ́lẹ̀, àmọ́ àìbóníṣẹ́ rìn. Mo kàn án lára tán. Ó gbọ́, torí mo ṣẹ̀ṣẹ̀ ń bòde kan ni.
Ó dà.
Ó gbọ́. Sọ fún kábíyèsí pé mo ń bọ̀ o.
Ó dà.
A kú oríire.
Àwa ni.
Kábíyèsí, aláṣẹ ìkejì òrìṣà, iṣẹ́ tẹ rán wa ti lọ àti bọ̀.
Òkú rìn. Ọmọ ṣeun.
Fáṣẹ́kẹ́ tẹ ní ká lọ mú wáre, a sì ti lọ àti dé.
Ó yà mí lẹ́nu, mò ń wò àárín.
Wọ́n ní bí ọmọdé bá ṣẹ̀ṣẹ̀ orò tó bá sá wọnú igbó, yóò bá orò pàdé níbẹ̀. Jágilégbò gangan ni ọ̀daràn.
Jagi.
Olúwa mi. Jágilégbò. Ṣé pé ògangan lọ̀rọ̀ dá tí ń dàlú ìlú?
Ẹ ṣe sùúrù. Jágilégbò. Ń gbọ́, wọ́n ní wọ gangan lọ̀daràn nú ọ̀rọ̀ yìí, ṣàlàyé ẹnu ẹ̀. Kò wí nǹkan kan.
Kábíyèsí, Jágilégbò, mo pa láṣẹ fún ẹ báyìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí fẹnu ara rẹ sọ jáde.
Kábíyèsí.
Ǹlẹ́ o.
Ẹ̀yin olóyè.
Òròjú.
Àwa pẹ̀lú ẹ̀.
Kì í ṣe ẹjọ́ èmi náà. Bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Èyí tó jẹ́ kúmólú ikú ló pa kọ́ nílé bàbá wọn. Bí ò bá sì nídìí iṣẹ́ kan ìdédé iṣẹ́. Ṣebí torí ogún ẹ̀gbọ́n mi náà ni.
Sọ̀rọ̀ ju tó bá rí gúrí tó bá rọrùn rí bí ọba ìrí Gẹ̀lẹ̀dẹ́ kò rí nǹkan kan, nǹkan kan lè ń dó yìí. Àmọ́ gbàtà bá dé ní àjò náà ẹ mọ̀ pé Ògúnbẹ́lá Ògúnbẹ́lá nìyí o, Ògúnbẹ́lá nìyí.
Bàbá o.
Dagilégbò sóògùn. Jágilégbò sóògùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Jágilégbò sóògùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Awo lọ́jọ́
Jágilégbòsóògùn.
Awo olùpẹ̀nà.
Ọmọ ò lẹ́bọ̀ rúfakọ àparò rúbọ. Tí ò sí mọ̀rẹ́jà lọ́gbọ̀n.
Awo.
Àwọn ń jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Ó yẹ kó o mọ̀ pé bí a bá ti rí ibi tí àgbààgbà oníṣàngó bá ti dúró, ó dájú pé Olúkòso sọ ẹdun ẹ̀ síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Wo, oúnjẹ ti dé.
Oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó rà wọn tí wọ́n ń wò tí wọ́n ń wò tí wọ́n dúró lọ yìí. Òpó lé ni wọ́n ń tí wọ́n jẹ ni wọ́n ń wá. Àbí bó ni?
Bàbá o.
Sáwò.
Ó ṣí ọmọ orí rẹ̀ sọnù báyìí. Àkókò igun yẹgun igun làbá gbẹ́bọ fún. Ìwà ahun ló ya ahun làbá wá pèjẹbọ bá a bá rẹ̀ tó tán ìbọn là á fi fún. Ọ̀pọ̀ ènìyàn ní fagbálẹ̀ fúnràwé. Ó dá mi lójú pé tẹrú tọmọ ní fi yán níbo lọ́kọ.
Ògbó àtẹ̀mẹ́. Sáwò. Sáwò.
Awo ti ráwo.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ awo láyé ẹ̀gbọ́n mi.
Àwòláyé ọmọ ẹkùn níbà mo mọ̀.
Wò ó, ó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Ó ní oko kòkó bó ṣe.
Wọ́n júwe rẹ̀. Alówó lódù bí yèrè mọ́mọ́.
Àmọ́ ó bímọ kan, Ifáṣekẹ́ lórúkọ ẹ̀.
Ifáṣekẹ́.
Ó sì ti ṣèpinnu pé njọ́ òun bá kú gbogbo ogún ní òun, ọmọ yìí ni kó jogún ẹ̀.
Ó sì rí nu bí ó bá jogún rẹ̀, ó mọ̀ wípé báládì bá kú ọmọ ní jogún ẹ̀bù. Ó ráwọn tí wọ́n dúró lọ yìí, àwọn tí wọ́n dúró lọ yìí, àwọn tó ń wò tí wọ́n dúró, tí wọ́n dúró bí ìkẹkùn awo. Njọ́ tẹ́mi bá dàgbàdàgbà tí mo bá rebi àgbà, àwọn tí wọ́n jogún bí rèé. Bàbá o. Ó dà bẹ́ẹ̀.
Awo ìpá ò jẹpọ̀n gẹ̀gẹ̀ ò jọ gògóńgò, mi ò fẹ́ bẹ́ẹ̀. Ìdí tí mo fi wá nù.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Mi ò fẹ́.
Sáwò.
Mo fẹ́ kémi jogún gbogbo nǹkan níyì ni.
N ó béèrè kinní kan. Lóòótọ́ wọn náà wo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè béèrè ń ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣé ọmọ yìí ṣẹ́ ọ ní àbọ̀ ọkọ̀ fẹ́ kó jogún bàbá rẹ̀? Torí báwo bá dá sẹ́ríà fún ọ láàrin yìí tá a bá pààyàn, àìfẹ́kẹ́jẹ rẹ̀ wà lọ́rùn wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
A béèrè dáadáa o, a ní ṣe ń tó ṣe wípé ń bò bá yà wà lélẹ́dùn àwọn òbí léèrè. Kí ló ṣe fún ọ?
Àwo àwo kò ṣẹ̀ mí, àmọ́ nítorí ogún yìí ni.
Àwòjẹ
Kó o bá lè mọ̀ pé mi ò wá lásán, mò ń jọ lójú.
Mò ń bọ̀. Jágilé gbòsògùn sórí ọ̀rọ̀ bàtàbàtà bàtà ló pa tábà lábàtà. Ńgbà tí tábà dábàtà tán ni wọ́n ń sọ bàtàbàtà. Èmi ò sì fẹ́ kó rí bẹ́ẹ̀. Ogbó àbò dáhùn. Lóòótọ́ bọ́ ọba sanwó wá, èmi àmọ́ tẹ̀ lódodo ọ̀rọ̀. Ẹni tó bá sòótọ́ ìnímọ̀lẹ̀ gbé.
Awo kó o bá mọ̀ pé mi ò wá lásán, n ó jọ lójú. Gbà ajé ni ògúngún nísàn. Wo eléyìí kì í ṣe owó iṣẹ́ rẹ o. Owó ẹ̀tù àtohun èlò tẹ fẹ́ rà ní tíṣẹ́ bá dáhùn omi ń bẹ lámù.
Owó lélẹ́yìí. Ẹ̀yin òpó olé ara rù má sọ. Ìjẹ́ ti dé. Ẹ rí i pé iṣẹ́ náà tún dí ọmọ aláṣẹ jẹ òwò bàbá àṣejèrè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Owó wọn gbé wá yìí. Ẹ sì mọ̀ wípé bí iṣẹ́ bá ti dé, ó di ṣíṣe lọ́dọ̀ tàwa.
Bẹ́ẹ̀ ni.
Awo. Bàbá pẹ́ lórí mi èsì kéṣe máa bá ní níbẹ̀ o.
Jẹ́ kéṣekéṣe wọlé. Àwọn tí wọ́n dúró ìwọ̀n dédé dúró.
Awo awo wo tẹ́ ẹ bá ṣiṣẹ́ ìbí iṣẹ́ omi ń bẹ lámù, èmi mo sọ bẹ́ẹ̀ fọ́ wo bójú bá yẹjú kó má yẹ o.
Omi ń bẹ lámù.
Èmi jáde lẹ́gbọ̀n ọkùnrin ogun mo sọ bẹ́ẹ̀ fọ́ lákọ̀ọ́ mọ́ wà bíbọ̀.
Dágilégbò. Fọkàn rẹ balẹ̀.
Kí n fọkàn balẹ̀.
Ọ̀kan òbó láti rí.
Torí ìpàdé wọn kújọ́ mẹ́ta lónìí. Ọmọbìnrin tá à ń wí yìí sì ní gbákejì olórí ọ̀dọ́. Ó pupa báyìí. Ẹ wo tẹ bá ti bá ń bẹ̀ ẹ gbé.
Nbọ láti gbé ta ti bàtà gbé. Nbọ wọn ti ń ṣe.
Ẹ̀ǹkùlé lórí ọ̀dọ́ náà ti ń ṣe lábẹ́ igi.
Ilé ìta lọ pé.
Ilé olórí ọ̀dọ́.
Olórí ọ̀dọ́ lábẹ́ igi. Olórí ọ̀dọ́ kan náà. Lágogo àkókò gbà wo wọ́n ṣe.
Wo ó kújọ́ mẹ́ta lé ni o.
Mo ní àkókò gbà wo ni wọ́n ṣe.
Ìrànjú mọ́ mi ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́ ni wọ́n ń ṣe. Wọ́n rí lé.
Ó dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀ mbẹ́. Awo ìlọlẹ́ awo bẹ́ẹ̀ ni. Jágilé gbòsóògùn. O ṣeun. Ká lọ o. Òrè wá o. Iṣẹ́ ti di ṣíṣe. Ẹ̀yin ọmọ ìdá. Ṣé ẹ dúró rẹ?
A dúró digbí.
Èmi awo alẹ́ bí oṣù ni, alẹ́ bí oṣù dé, ọrùn fọ́hùn bẹ̀rù láàjì. Èmi èèyàn lọ́sọ̀ akọrún malẹ̀ bódòrú. Èmi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́rọ̀ tó ń gbé èèyàn. Sọ́nsọ́ ń dájọ́ ọjọ́, àgàdà ń dájọ́ ọjà. Béèyàn bá pọnmọ wọ́dọ̀ tí ọba fúnjà, èso ó ṣe é. Ọ̀wọ́n ní onílé ló máa rè. Àjèjì ò mẹ́sẹ̀ bẹ̀. Àjèjì kan fòru wọ̀lú, wọ́n ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Kò ná mọ́ kínní o, ẹjọ́ jóná dáadáa, ẹjọ́ jóná dáadáa. Ẹ wọ àwọn kan bọ̀ ní láìpẹ́ yìí, bí wọ́n bá wọlé wá, bí wọn ò bá kọ́lẹ̀kùn, ẹ jẹ́ wọn mọ̀, ẹ dáná yá wọn.
Ẹ dákun, ẹ mú mi.
Ọmọ mi tí mẹ́ gbégbánu fún ọ, ọmọ mi.
Láti bo tani ẹ, níbo ló ti ń bọ̀ àti pé níbo ló dà?
Òròmọdé yí ọmọ wòdì, ìyá ẹ̀ lọ́ màsá, ìyá rẹ̀ tó màsá ọ̀jẹ̀ fàyè síyé. Ẹ wo, ẹ wá sí ń tẹ tadíjú ọ̀nà ní mo fẹ́ kọjá.
Ẹ̀yin ikú ajá tó bá wọlé tẹkùn ńkọ́.
Yóò fẹ́ jẹ̀wọ́ ẹni bẹ́ẹ̀ ni.
Ìmúùmúná ní tanásọ́ mẹ́ranko lójú kankan ìtọ́ kìnìún ò ṣe kọlù bá dànà kú bá dàwò yọ̀ dẹ̀ràn dé. Ṣé ẹ sì kìíní ikú ọ̀lọ́ náà àbí kémi ọ wọlé?
Ẹni wọ̀.
Sí ọ. Mo dàgbà àparò tí pàkúrú mọ́ ẹ lè bọ́ sí mi. Ọ̀yà àfihàn ẹ torí ìbọn yín kodò.
Dánú.
Lóògùn ọ̀fẹ́ o.
Ta ni pàṣẹ kásẹ̀ ń bẹ̀ wò? Àbójú onítàwọn fẹ́ burú kí wọ́n dànù báwo kó dẹ̀.
Èmi ni.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Níwọ. Wọ́n tó o bá mọ dúgbẹ́, o lè mọ dùgbẹ́. Tó o bá sì mọ dùgbẹ́, o lè mọ dùgbẹ́dùgbẹ́ tá dọ̀rọ̀ lókè. Torí bó bá kọwọ́ kan kàdán, àdúrà fúrọ́gì.
Ee panumọ́, èmi àgbà àparò tó mi pa kurukuru mọ́lókòrè. Èmi àdókan oṣù tí torí ògùn wáyé aṣọ agẹmọ ṣé dàbòrà èèwọ̀ babaláwo orú yín ọ̀gbọ́dọ̀ jíyé sùúrù. Agbáṣegun ọjọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ wò pé bẹ́ẹ̀ sí ní bá kú májèlé ẹ̀jẹ̀ wọnú.
Ogun wo ló gbójúlé?
Èmi
Kí ni ìwọ mọ̀? Bí ìwọ bá jẹ́ awo tó gbójú ni tó sì pèpè àwọn yàmi àbẹ̀ní jókòó ló tún fẹ̀. Ìkòkò mẹ́ta kan bẹ́ẹ̀ ní igbó Yẹmẹtu, igbó Yẹmẹtu ọ̀bàrà ni kò sí.
sí ọ.
Nìkénéké wọn kankan fi kọ́.
Èmi ló ń wò yóò gbólógbó lógbò fẹ́. Àbójúwẹ́rẹ́ yẹn yà jẹ̀dọ̀ yẹn mọ́pọ̀ fọ́lú èmúlẹ̀ bọ́lá tí mò ń sánmọ́ alágàdàgodo ọ̀run. Alẹ́ bí oṣù mọ́ farasin, ọ̀fẹ̀jẹ̀ bọ́jú, ọ̀fẹ̀jẹ̀ bọ́jú.
Ọlọ́yà ń bọ́yá ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lórí wọn mú kínníkínní jọ́ ti lọ rẹ̀ báwọn ọlọ́jà wọ ní bọ omi sàn ẹ̀wù ẹ̀yìn wò ó yá tẹ́jú wọn.
Sí ọ.
Mo rí wo rí mi dáadáa ni.
Ìwọ
Èmi ni oríṣiríṣi aṣọ níbẹ̀ lára alágẹmọ.
Èmi náà mọ̀ wípé oríṣiríṣi aṣọ lọ̀gá gbàbọ́ra.
Ọ̀kàrí, o ṣeun, o ṣeun ọ̀rẹ́ mi.
Àṣẹ wọ́n ni mo fura náà.
Èmi ni.
Bàbá dòní yóò pààrọ̀ kan, bàbá tún dọ̀la yóò pààrọ̀.
Bẹ́ẹ̀ni, yóò gbómi wọ̀ bẹ́ẹ̀ni.
Ó yé mi, ó yé mi.
Ọ̀sẹ̀ oníwọ̀nràn ilẹ̀
Ibi gbogbo ló gba lágbára.
ibikíbi ní ọmọ gbà wá. Kí ló dé mo ríṣẹ́ rẹ̀ ń yàjó yàjó? Wọ́n àmọ́ wọn ọ̀fẹ́ káwọn aráàlú ó fura sí mi lọ́jọ́ kémi náà dàbí ọgbọ́n báyìí.
Mo wò náà ibi ọba ò lè dédé wọ̀yà yín wá.
Kò yá àwọn ọmọ rẹ̀
Ẹ wá mú ma ẹ̀dọ́jú ìbọn yín kọlẹ̀. Orí yín ò da, gbogbo èèyàn lẹ́mọ̀ ọ̀nà bọ́ sí. Ó ní ọmọbìnrin yìí, àmọ́ pápápá kọ̀ mọ̀.
ẹ̀ ń gbọ́.
Mo rírú rẹ̀ rí, wọ́n dojú ìbọn kọ́.
Olórí burúkú ara rẹ̀ wọ́n ní ẹ̀yìn ìbọn mọ́ wọn pa òkú.
Kọ́kú.
Wọ́n ní bí wọ́n bá mú ọ ọ̀yẹ́ bọ́rọ́, wọ́n kí ọmọlẹ̀ ń jòwèrè, orí ẹ burú lọ́rùn rẹ̀, ọ padà kú ni.
Ó burú.
Igbó nígbó là gbóhùn aṣọ rírojúmọ́ ní máa mọ́ kákìtàn ọmọ gbọ́rẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹkún ẹlẹ́kún báyìí toro mi ní jísun gbókété bá sẹ́ńsà igbó ni mo o ti dẹ́pẹ̀kun ìrìn àjò rẹ̀, ọ̀run ló kù tó lajú sí.
Àṣẹ.
Ẹ wo alẹ́ bí oṣù ìwà mọ́rí bá wí mẹ́bí akíkanjú ọdẹ ní ọ̀gbọ́dọ̀ jẹ́ gbọ́ ọlọ́gbẹ̀rẹ̀ gàdá àgùnmọ̀nà rẹ̀ ọ̀gbọ́dọ̀ gúnjẹ́ bá rò náà.
Mo jẹ́ lọ́nà wo gbogbo àtẹ̀mí.
Èsè ìwọ tó pàyẹ́ tó lè pa ọ̀nà ìpakúpa ni mo rí bá wí. Ọwọ́ ayọ̀dà lọ ìdà rẹ̀ ń jòwèrè ó gé orí ìwèrè sọnù.
Kí ló ń sọ yìí? Ó mọ̀ wípé ni tó mọ̀ yìí ó mọ̀ yìí, ewé yèwé, egbò yégbò, ẹ̀fọ́ kan òjò yánrin, ògùn mọ̀ kan òjò tẹ̀tẹ̀, ó yàtọ̀ síra wọn ni.
Ọ̀dà ọ̀dà ó yé mi, ó yé mi. Gbogbo ọgbọ́n yòówù tó ọba gbọ́n ọmọ bá wa ń bẹ̀ ni. Ẹ fílẹ̀ sórí ìṣó ẹjọ́ kú bẹ́ẹ̀. Ẹ má fún lómi, ẹ má jẹ́ ọ jẹun.
Sọgbọ́
Bọ́ bá jẹ́ pé àdó kan ló gbé mi tí ń senú rẹ tó senú tandi bí ọmọlágídí, bọ́ bá pẹ́ yọ fọ̀sí ọ́nú dànù. Òórùn rẹ̀ ó dẹ̀pọ̀ mọ́ fún ó kù sóríṣo.
yíyan dà
Olórí burúkú bẹnu bí ẹnu ajá àdìgbòlugi. Bí mo ṣe fẹ́ nu. Àmọ́ ẹ wá wo Àṣàkẹ́ òun àti àwọn ọmọ ogun ẹ̀ wọ́n tọpasẹ̀ ọmọ ẹ̀ káàkiri.
jáwó
Wọ́n ní bọ́ bá wọ olè àwọn ọ̀wà kan.
ọmọ burúkú ọmọ ọba kejì ẹ lọ́jọ́ wọn wá.
Ẹ gbogbo ìgbà yòówù tí wọ́n bá dé wọn gbọ́dọ̀ bẹ́ mi lẹ́nu ẹ̀.
Wọn ní bẹ́ẹ̀ mi lẹ́nu ẹ̀, àní fún lóúnjẹ mú àti omi.
Ẹjọ́ ẹ̀yànjú ẹ̀ sọ́hùn. Ẹ kọ́ mọ̀ jẹun. Àmọ́ ẹ̀yin ọmọ yìí. Mo tún mọ́wọ́ ẹ̀tù wá. Owó ẹ̀tù mọ́wọ́ ọ̀tá sí i.
Ọ̀rẹ́ mi, mo jẹ́rìí rẹ.
Omi gbóná ìwà pẹ́lẹ́nu owó ọ̀gbọ́dọ̀ kan sáà.
Ee, ó yé mi, ó yé mi.
Ẹ wò, ẹ má jẹ́ òkìjì o, ẹ má jẹ́ òkìjì o, ẹ má jẹ́ òkìjì o.
Kò lè kíje. Ọkà tó bá mi wò kì í kíje, kò lè kíje. Lè kíje. Ọ̀kadà gbúrò náà ni.
Ewé ọ̀rọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ.
Lẹ́ o, ká lọ o, ìwà o.
Ó sí ọ̀rẹ́ mi, ó ta lọ awo èsì lọ́lé awo.
Ee, ó dàjọ́ lọ́nbẹ̀, ó dàjọ́ lọ́nbẹ̀.
Ọ̀kàrẹ̀ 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 mójútó mójútó.
O ṣeun, o ṣeun. Ẹ wo látòní lọ látàkòkò kò gbọ́dọ̀ jẹ, kò sì gbọ́dọ̀ mú. Bọ́ ọ fẹ́ bọ́ ọkọ̀ ọ̀ padà gbé burú gàjà náà ni. Ẹ wo bẹ́ẹ̀ bá máa nàbọ̀ ńgbà mí, ẹ máa wojú èèyàn tẹ́ bá nàbọ̀ sí. Kálẹ̀ bá yẹn ni ẹ kàn dòkú lójijì, àbẹ́ mọ̀ọ́rú ẹni tó wọlé. Mo sọ fún yín o, ẹ ṣọ́ra yín dáadáa.
Ẹ ǹlẹ́ o, ìyá wa o, ẹ kú àti o, àdúpẹ́ o, ẹ kú ìrìn o. Ẹ ìyá wa ń fẹ́ rí yẹn jọ. Má bínú kó tó yín pè. Ẹ ǹlẹ́, ẹ àdúpẹ́, ẹ kú rìn.
Ìwọ ṣe dáadáa ni.
Ẹ ìyá wa, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín ni. Ẹ ṣé ẹ rí ìlú yìí tí gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní ìlú yìí, tí gbogbo ẹ̀ níwájú lọ́hùn tó ń pariwo ẹgbẹ́ òróòrò, tó ń gbòdìdì èèyàn, tó ń wọlé síra láì ṣàbálẹ́ra àti mọ̀ tó wà, kí ló ṣe wọ̀? Tí mo pè é sọ̀rọ̀ níbo ìlẹ́nu
Sí òsì ebi mi ló ń bá sọ̀rọ̀.
ṣé ó ń dá sí i?
Ní kí wàá ní tiẹ̀.
Ó ń ṣẹ́jú mi nì.
Sọ mọ̀ pé bó ṣe bú wọn bá ló bú wọn. Jóríire ó pé pẹ̀lú tó bá ń ṣe o.
Ó dà. Ẹni tó ń dàlúrú mo ti mọ̀, àìfẹ́ ti fẹ́ àti rí fúra adìyẹ ẹni wà nù bí àṣírí tù.
Olódùmarè ó ṣeun.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Àdúpẹ́ táwa ni ta ló ń tàn.
Onítọ̀hún nínú ẹ̀kọ́ eégún báyìí ló wà. Mo wá sáwọn olùgbà wa sáyìn lẹ́wà nínú ẹ̀kọ́ eégún. Ó dà o. Jẹ́jẹ́ mi rè mo wà nínú igbó tí mo lọ ṣègbọ̀nsẹ̀. Mo wá rí kábíyèsí lọ́yọ́gẹ́lẹ́ lọ́yọ́gẹ́lẹ́ lọ́yọ́gẹ́lẹ́. Wọ́n pa orí adé Tẹ́ ẹ fà fínlẹ̀ tẹ́ bá bọ́ sínú gbó ibiṣẹ́ wa ń lọ báyìí o. Mo ní dá ibi tẹ́ bá lọ máa tẹ̀lé yín débẹ̀. Bó jẹ́ inú omi àjọ ń lọ ni, bó jẹ́ inú wọlé àjọ máa débẹ̀ ni. Mo wá tẹ̀lé kábíyèsí ṣẹ́kẹ́ṣẹkẹ́, gbogbo aburú ìṣẹ̀lẹ̀ tọgbẹ́ fásitì kẹ́ mo ti mẹ́ nígbè.
Ta ló gbé?
Tí bá gbé ńlá lé ẹ lọ́wọ́ kábíyèsí.
Ta ló fẹ́ gbé ńlá lé lọ?
Ọmọ yín wà.
Sórí rẹ ò burú, mo ní kábíyèsí ló ń bá wí bọ́ bá ti bu oríyàn lẹ́yìn mi ò ń bu. Kí ló tiẹ̀ sẹ́yìn ọmọ burú ọmọ òde òsín gan tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ìwọ rádaràda ọ̀ ń bá mi sọ̀rọ̀ bí òun tún bú yàn lẹ́yìn. Mà ń kó wájú rẹ o, báyẹ̀ pèrègbè lọ fẹ́ mọ sọ.
Ẹ ti gbọ́n tí wọ́n ṣe mi. Ẹ má bínú, ẹ gbórúkọ tí wọ́n ṣe mi.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí ọkọ yín òun ló ń dálùkù. Mo fojú mi rí wọn báyìí.
Sórí rẹ ò burú, ṣọ́ọ̀ ya wèrè, sọ ọmọ ẹni tó ń wí sá orí adé.
Nígbà kan ṣe mí, èsì ń ṣe mí paná. Mo rí wọn báyìí tàdétàdé lórí lọ́lọ́ ṣàṣàṣàṣà. Kábíyèsí ṣé ilẹ̀ ìdálùrú àbí ọmọlọ́mọ tó gbé kọ́ gbé padà o. Ewé nu gbé àgbọ̀n aṣọ. Ṣé àgbọ̀ kọ́ gbé ọmọlọ́mọ padà, kọ́ gbé padà, kọ́ má dàlú ìrú mọ́.
Èwo ni àhà tiẹ̀ náà? Dúró
Ẹ kí gbogbo akọ́sí mi akékeré kó àgbà kú ẹ̀dá ìrú káàkiri ẹ fẹ́ kọ́ yín sọ̀rọ̀.
sọmọ etí ṣé nǹkan òṣìṣẹ́ ọ́? Ò ń sọ̀rọ̀ wájú mi, ó sì ń lérí òun léfùrù kọ̀ọ̀kan, kí ló dé?
Kọ́ dọ́mọlọ́mọ padà ní kọ́ gbé fáṣekẹ́ ọkọ yín
Kí ta ní dọ́mọ lọ́mọ padà? Sọmọ pé kábíyèsí orí adé ni gbogbo ọ̀rọ̀ tó sì ń sọ yìí, sọmọ pé ìwọ̀fà àlàbá, sọmọ pé ọ̀rọ̀ kan lè yóò sọ láyé tí ò ní sọ mí mọ́.
kò ń ṣerú tàwa yìí
Ó rò bẹ́ẹ̀.
táàrí lásán.
Ọ̀rọ̀ tó sì sọ yìí ọ̀dọ̀ lójú, ó sì sọ lójú kábíyèsí bẹ́ẹ̀.
Bó bá rú yín lójú ẹ pè mí wá fún pé ọ̀rọ̀ tó sọ fún mi o wàá sọ lójú kábíyèsí. Tí n bá sọ bí n bá gbé mo lọ yí ọ̀rọ̀ padà sí tí mo sọ ẹ fẹ́ yín mi tàgbà ẹ wẹnu. Ẹ sọ fọkọ yín ọ lè má jẹ́ ọ fọwọ́ pé àwọn lọ́wọ́ ń dà lóru, ọ lè má fẹ́ sọ. Ṣùgbọ́n tẹ́yìn bá délé ẹ bá mi sọ fún wọn pé kọ́ gbé fáṣí ìkẹ́ kọ́ gbé padà o, kọ́ yé dà lóru mọ́ o, àtàwọn ọmọ ìwẹ̀ bàtọ́ lò àwọn ológun tó kó káàkiri ní abúlé ẹ ṣé o, ẹ má sọ̀rọ̀. Ẹ má bá lùjẹ́ káàkiri, ẹ jẹ́ màá tún ṣe àná bá lùjẹ́ ṣé bílù ṣe rí ṣọ́dà ni.
Ṣé rí pé lórí burúkú lọmọkùnrin rédèrèdè tí ń wí bí ó ṣe mọ wí kí àárín ìlú nù o.
Kábíyèsí.
Ẹnu ẹni ọ̀pá ọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún já lọ.
Wèrè ni, wèrè ni.
Ọgbọ́n bẹ́ẹ̀ mi rí ni. Dákun, ìyàwó èsì ni ọ ní àbíyàwó òdòta?
Àbí o.
Kí ló dé? Ọmọ mi ò mọ̀ ṣe mi kó tó di pé mo fi ọwọ́ lé gan pín sílẹ̀ mi rẹ̀ ti ń tẹ̀léra wa káàkiri.
Bẹ́ẹ̀ ni
Ọjọ́ tí mo ti ń fàwọ̀ ìbò jẹun ọfọ mọ́ lórí ni.
àgbẹ̀dọ̀. Ẹ wò kábíyèsí, ṣe rí ọmọ burúkú nígbà tó fi ọ̀rọ̀ yìí ti ń sọ fún mi, ń fìdí rẹ̀ múlẹ̀, ń jẹ́ ó yé mi pẹ́yìn gangan ló ń rí.
Èmi.
Pé kódà òun lè dúró tì báyìí kó ń sọ.
Ó wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tẹ́ bá
Ẹ mọ́ tó bá wá ti lójúpò lè ṣeré sá. Gbogbo ibikíbi tó bá wà ẹnì kí wọ́n wà kàn gbàgede báyìí ló sì ti wá wí. Aṣọ tí mo wọ̀ ńjọ́ náà, irú bàtà tí mo wọ̀ àti bí àwọn ẹ̀ṣọ́ mi wà gbà náà yóò sọ fún mi.
ọ láwọn ẹ̀ṣọ́ yín kankan tẹ̀lé ó lẹ́yìn nìkan kóńdóró báyìí ni.
Ọ̀dà ìgbín òwò ló heun ẹ̀fílẹ̀ jọ wà tán lẹ́ẹ̀dí.
Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ kábíyèsí, ẹ dákun ẹ foríjì mí o, bá a bá bẹ́ràn wí ká bẹ́ràn náà wí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí, àbùkù tá ẹ rí òun kì í wá ní kì í wá lábùkù kí ẹni ọba níyì ní wá ká. Ẹ dákun ìṣe yín ìwà yín ẹ̀yin náà sọ sí lẹ́nu ijọ́ mẹ́ta. Èmi ò pẹ́ yín ni mo sì káwà burúkú mọ́ yín lọ rí o, àmọ́ bẹ́yìn ò bá rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ wọn ò ní bẹ̀sẹ̀kísẹ́ o. Ẹ ó tó ní ẹlọ́kan lòun ò lórí ẹni olórí lórí ń ta. Èmi tó wí fún nísìn tá mọ iye èèyàn tó ti wí fún, ṣé gbogbo èèyàn ni ó gbàgbọ́ pé n tó wí ò rí bẹ́ẹ̀ ni? Ẹ dákun pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Orí wí etí tó bá gbà lọ ó ṣeé ṣe kó má gbà bọ̀.
Kì í gbà bọ̀. Ẹ dákun ẹ fẹ̀sọ̀ ṣe o, òun àfẹ̀sọ̀mú ìbàjẹ́ o, kò sì ní ṣe kò ní sábúrú o, yóò júṣe fún yín o.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ìwọ dàrí, ìwọ dàrí, ìwọ dàrí, wáyọ̀.
Kábíyèsí o, kábíyèsí o. Láńbébé àbí kí ni wọ́n ń pè ọ́? Sórí pé ọmọ pàrọ̀ bí ìgbà tí wọ́n bá yìnbọn ni ọ́. Kí ló yẹ àgbàdo sí ọlọ́nu? Kò sì ní dáa fẹ́nu burúkú tó la ni. Tó bá tiẹ̀ sọ̀rọ̀ lójú ọmọdé, tọmọdé bá sì rí nǹkan, kì í ṣe gbogbo ẹ̀ ló ṣe ń sọ fún yàn.
Àwò.
Ó wà lánàá gbàgà wọn lọ rí kábíyèsí sórí pé àtúlù ní ìwọ ẹ̀, ó ti tú gbogbo ìlú. Àwọn tó bí ọ wọn ò tọmọ sí ọlá, ọmọ burúkú ni ọ.
Ìyálóde, ìyálóde, má bínú pé mo gbọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ẹ̀yin kábíyèsí Kẹ́mi Ọláwùyí, ẹ̀yin ẹni tó bá ṣe tẹ́nìkan ò ṣe rí,
Ọ̀rọ̀ burúkú.
Ó di dandan kójú òrí tẹ́nìkan ò rí rí.
Ọ̀tàn kábíyèsí ẹ pàṣẹ tó bá láṣẹ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ ti ẹ̀ sí kábíyèsí aláṣẹ kejì òrìṣà àṣẹ pẹ̀lẹ́nu ìyálòde ẹ kó ohun lókòsí ẹ kó ohun. Kábíyèsí ẹ ń lé làṣẹ ìlú yìí.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ ó sì pẹ̀lẹ́nu ní káníkése ni.
Àṣẹ.
Ẹ wojú mi, eléyìí sọmọ sẹ́yìn òpó tirẹ̀ léyìí.
Ọmọ lásán lòdì.
Eléyìí fàṣẹ mú mi, ó fàṣẹ mú mi nílùú, ọ̀fẹ́ gbàbọ̀dè olúwa mi.
Ìkejì ajá.
Àmọ́ tó bá ní kí la fẹ́ ṣe gangan là á ṣe hàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ń bá ṣe tẹ́lẹ̀ kó o ṣe rí, ojú ẹ̀ gbọ́dọ̀ ní tẹ́lẹ̀ kó o rí rí olúwa mi.
Ọ̀dà Láńbébé, orí adé orí palẹ̀. Ó ṣeé ṣe kán mọ́ ti bí ìpín lápẹ̀kú àwọn bàbá tó bí bàbá tó bí ọlọ́mọ. Ọgbọ́tàn Ṣàngó rí tí wọ́n máa kì ní sàngìrì làgìrì ọ̀làgìrì kàkà. Ọ̀bá bá lè jiyàn gángan tó pọ̀ mẹ́sì lóró. Èmi ò ní pé mo mọ tó bí ọ rí o. Gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ wò mí. Mo fẹ́ bí ọ fún ìgbà kan yìí. Láńbébé,
Kábíyèsí o.
ta ló pò fojú ara rẹ rí báyìí?
Orí adé, mo forí balẹ̀ fún yín. N kò tó wojú yín.
Ẹ bá ń bẹ kábíyèsí kó bá mi dáríjì ọmọ mi, ẹ jọ̀ọ́ ìyá wa.
Ẹ dákun, ẹgbẹ́nu orí burúkú sọ̀hún kán bá ń bẹ kábíyèsí. Ṣé nǹkan gidi lọmọ yín ṣeun? Ẹ̀yin tẹ́ ẹ bímọ tẹ́ ẹ kọ́, bóyá ẹ sì kọ́ òun ní ọ̀gbẹ́ kọ́. Bí bá wò dáadáa gan, ẹ̀yin lọmọ yín ọ̀njọ́.
Ìyá, wọn tún kọ́ ìyá ẹ kí kábíyèsí kó bá mi dáríjì ọmọ mi, ẹ jọ̀ọ́ ìyá wa.
Nígbà bá mú kó ní ilẹ̀ẹ́sẹ̀ rẹ̀ mọ́ tún kọ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ láti lẹ̀ wá.
Bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ yìí ò lè dùn mí fún yín lọ́jà jẹ.
ẹ bá ń bẹ kábíyèsí o.
Kábíyèsí
Gbogbo kálukú lẹ̀ ní ẹ̀ ń bímọ tí ń sọ lóko tó dáa. Ọmọ rẹ ó jẹ́ orúkọ tó bá wù ní là á jẹ́ lẹ́yìn odi, ó sọ rẹ̀ di Láńbébé.
yìí la bèbè sókọ gidi nù.
Tí ẹ̀ dúró ẹdun náà, èmi náà lọmọ rẹ ń bà lóko jẹ́ tí fi mí wégi wọ́pẹ̀.
Kábíyèsí má bínú,
Sọ bá parọ́ mi ni tó fi lé mi ni mo yá.
ẹ bá ń dáríjì kábíyèsí.
Ó sùn mí.
Gbogbo ibi tó fẹnu rẹ̀ tí egbò kọ bàbá ńlá ìpín lápẹ̀kú bàbá ńlá rẹ̀ jẹ́dẹ́ só lè padà bẹ̀ kọ́ lọ́ọ̀rì tó bẹ̀ ṣe.
Àbí o tó tiẹ̀ fi mú tó tún dé mi odidi olórí dúró tó tún rojọ́ fún mi, ó lójú méjèèjì báyìí ló fi rí.
Àní ọ̀dà àní múlẹ̀ ká mọ̀ yàn.
Kábíyèsí á ṣàtúnṣe.
Ọ̀gbọ́n tí wọ́n ní fẹnumẹ́nu pètèmétè ló dín bá fi wọ̀ fàlàpà tó lóun rókù tó gbẹ lórí obì. Òwò àdá kì í pàdá tọkọ ní yọkọ lẹ́nu, ìwà ọmọ rẹ ló mú sòkígbẹ́. Wo kọ́ padà òdì àdá ni kò sẹ́ni tí fi gégi. Ntọ́kùtọ́mọ rẹ ó lò lókè èèpẹ̀ nínú àhámọ́ mi tó wà ní ó ti lò
Lọ́ba
Kábíyèsí,
kò ní bọ́m̀bẹ̀.
lọ́ba
ìyá wa, ẹ bá ń bẹ kábíyèsí.
Wíwá tí wọn náà wá wáyìí níjọ́kíjọ́ tó ọba yẹlẹ̀bẹ̀ àbọ̀ ọba tó fẹsẹ̀ lẹ́sẹ̀ ọba wà mí wá sáàfin yìí. Ajẹ́ wípé kọ̀ǹkọ̀sọ́ mọ́ bẹ́lú bọ̀ sónú àti wà àtọmọ rẹ túbú lẹ́kùn sí.
lọ́ba tó.
Ọyá àfihàn ìta
Kábíyèsí,
Àṣẹ lọ́ba ọba ìdábàá ọba ti pàṣẹ.
ojú tí n bá ilé láyé tí mo bọ́ lórí ìdọ̀bálẹ̀ gbóró gbé ọ.
kábíyèsí.
Àìrí nǹkan.
Ìwọ àbálàrú ẹ tí ẹ̀dùn kílẹ̀ fi mí pè.
Èmi ò tiẹ̀ mọ̀, kò yé mi.
Wọ́n ní àní lọ́ba ká lójú béèyàn bá lọ́ba tó bá lójú ọkọ̀ ẹ burúkú ní gbèrú wọn.
Bẹ́ẹ̀ ni,
Ìyẹ́ ẹyẹ ìwé yẹn lọ́rùn orí ìtí ẹ̀ bàbá mi ni mo jókòó léyìí ẹ lè yí ẹ lọ́wọ́ ẹ̀wọ̀n tí mo bá ṣe.
àbí
Sókọ ni lọ́fẹ́ sọ mí ni e.
ìran àti ìrandíran wọn ní òjò kọ búkú.
Ọmọ sí o, ọmọ sí o,
Ẹ ní bínú náà ni olúwa mi, ẹ dákun, ẹ dákun, ẹ ní bínú ni, ẹ ní bínú ni.
ó sì ilé adìẹ dẹ̀tùnú bá pàrọ̀ bá dánrú ẹ̀wò lóko ọjọ́ lọ́ta. Kò ní dáa fún ọjà kí.
Àṣẹ.
Eléyìí le.
A ò nílẹ̀ ìlú yọ̀ dọ̀ láàmú.
Àṣẹ.
Ẹ dúró, ẹ dúró, ẹ wo ẹwà ọ̀pọ̀ àwọn òkú kòkò. Àwọn olórí burúkú tí ń bẹ́ ń di àrò tí ọ̀jẹ̀ rè. Ìwọ ló mú mi tí mo fi mú aláìṣẹ̀ tí mo dè mọ́nú túbú. Ṣé ẹ rí pé tí lábẹ́bẹ́rì ń torí ń lọ sọ. Ojú rẹ̀ tó mú wo yindiyindi ná. Ojú tó mú wo yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ oòrùn. Ojú ọ̀hún ó kò gbàgede lónìí. Inú òkun ló ti lò sẹ̀mí ayé ẹ̀.
Àṣẹ.
Ẹ dúró, ẹ wo ọmọ ọlọ́mọ tá a wá tá a rí. Ọ̀nà gbogbo ìlú ìwàhálà. Ńgbà bàbá ọmọ yìí sì ń bẹ tẹrú tọmọ lọ́mọgbà rẹ̀ sí dáadáa kó tó di kó sílẹ̀ wọ̀. Ọmọ tó rí gbẹ̀mùgbẹ̀mù. Ebi ń ló ku àsán orí bí ẹja yìí. Abẹ́ẹ̀ rí báyìí.
Orógún orógún dẹ̀bìtì torí pọ́jọ́bìnrin ni okógun tiẹ̀ okó mọ́ tiẹ̀ òkété torí ó torí àbòsí ó dégbà láti ọkà wọlé rí ọ̀tán fún ọ lónìí. Jákì mo fẹ́ kó wojú mi gborí ẹ̀ bá ń tìrí ẹ̀ òkè.
Èyí gbọ́ràn ni.
Jági wo láńbébé òkú ònú ògbèkùn lónìí.
Àṣẹ.
Àti sẹ́ bẹ́ẹ̀ ni ntójú ẹ̀rí ló wí ìwọ gbáwọ́ mi wọ̀. Ṣe é rí wípé wọ́n ní òrùlé bàjá mọ́lẹ̀ awọfẹ́lẹ́ bonú òjá àríkún àṣebí àárẹ̀ o. Àwọn àgbà lọ́wọ́ mẹ́rin baálẹ̀ ń jò tó òrójú ìyásọmọ lóore tipẹ́tipẹ́ nú oko ríro àpáǹdì ìsasùn ọ̀tàn fún ọ lónìí. Sórí àṣẹ mi rèé kí lù ó sì mú ṣẹ bí mo ṣe sọ yìí. Gbogbo tó jẹ mọ́ ogún ọkùnrin tí mò ń wọ̀n wájú mi yìí ọmọbìnrin lónìí.
Ẹ múlẹ̀kẹ́ wá.
Gbogbo tó jẹ mọ́ ogún rẹ̀ ọmọbìnrin lónìí.
Ẹyẹ wà lọ.
Wo bọ́sìn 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 bọ́ wájú mi báyìí. Abẹ́ ẹ̀ wá rí ọmọ aláìsí rè ọmọ aláìsí rè má bínú. Àbúrò bàbá rẹ olórí burúkú ni. Bá a bá tàn dé ikú tọ́pa bàbá rẹ wo ṣe é ṣe kó nǹkan lọ́wọ́ nú ẹ. Ẹ mo dúpẹ́ lọ yín o, mo dúpẹ́ lọ yín o.
Ẹ dákun mi wò yìí kan o, ṣé èkó ti mú òun àpò òun rárá?
Ìyà ní jẹ́ bẹ́ẹ̀ orí yeye ní mògùn táyà sí kí ló fẹ́ wí? Ẹ wo ẹ̀yin obìnrin ẹ kọ́kọ́ gbé òkè ẹ gbé òkè kẹ́ jẹ mọ́lẹ̀ náà ẹ kọ́kọ́ máa gbé kẹ́ máa jẹ mọ́lẹ̀ ẹ kọ́kọ́ gbé kẹ́ máa jẹ mọ́lẹ̀.
Èmi ló ṣe ọ́, èmi ló ṣe ọ́.
Ẹ̀gbọ́n mi.
Ọ ti wá lọ lórí ìjókòó, kí ló dé?
Ẹ̀yin ni mò ń wò ń dúró yìí.
Èmi ni kí ó ṣẹlẹ̀?
Ifá ṣe kẹ́ ọmọ mi kọ́.
Ifá ṣe kiri.
Bá mi, ẹ kú dúró, ẹ̀gbọ́n mi, ẹ kú dúró. Ẹ bá mi, oúnjẹ yín ti wà ń yẹ̀wò, ẹ wá lọ jẹun.
Ó ti ṣe tán?
Bẹ́ẹ̀ ni bá mi.
Oúnjẹ ti wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀ wá jẹ.
Ẹ̀gbọ́n mi, ṣé ò sí?
Kò sí, kò sí, mò ń bọ̀, mò ń bọ̀.
Ó dà.
Mò ń bọ̀. Jókòó, jókòó, jókòó. Jágilégbò, kí ló wá ṣẹlẹ̀, kí ló ń rò?
Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Látẹ̀kọ́ tí mo ti jókòó bí, níṣẹ́ ni mo ti lọ lórí ìrònú. Mo rí pé mo gbógun ti Ifáṣẹ́kẹ́ ọmọ mi, wípé ẹ̀yin gan ti ẹ̀yin ò sí láyé mọ́, kódà àwọn tí mo gbéṣẹ́ fún gan wọ́n kú, ẹ̀mí tèmi náà bọ́ sí.
Èròkèrò lélẹ́yìn o, èròkèrò nu mọ́rọ̀ èròkèrò mọ́ ebó lọ ń lọ.
Ẹ̀gbọ́n mi.
Bàbá mi Awóláyé, mo ń ré kọjá ni mo ní kí n tó máa relé.
Ọ̀ka ẹ̀, ọ̀ka ẹ̀. Ọ̀dà àbáwọn yóò yọ, yóò yọ, yóò mọ ojúṣe fún yín. Ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní ṣílẹ̀tẹ̀. Iṣẹ́ ìwọ náà ti wá rí i pé kéèyàn ó dárabà síbì kan ó ṣe pàtàkì. Àràbà ń bàbá ẹni tá a bá lábà náà ń bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Bí mo ti ń gbúròó rẹ káàkiri gbogbo àbà yìí nínú mi ń dùn.
Ẹ ṣé bàbá, àṣẹ tẹ fún mi náà ni mò ń tẹ̀lé bàbá mi, ilé kọ̀rọ̀ sí yín lẹ́nu.
Ọ̀dà báwọn, ọ̀dà báwọn, ńlẹ̀.
Ẹ ṣé bàbá.
Ajá ìjàmọ́ lẹ́yìn ẹ̀kọ́.
Àṣẹ o bàbá.
Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ ìkéjò lọ́nà.
Àwíṣe àfọ̀gbọ́n bàbá.
Gbogbo ọmọ tílébé bá kóró oko báyìí náà ló ń kó bọ̀. Ajá ò ní já àwọn ọmọ lẹ́yìn.
Àṣẹ o.
Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ o.
Yóò mọ ojúṣe fún yín.
Àṣẹ o. Ẹ ṣé bàbá mi.
Ọ̀dà báwọn, ọ̀dà báwọn.
Ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Iléyá.
Jágilégbò, ṣé ò sí?
Ẹ̀gbọ́n mi.
Ṣọ́ọ̀tún wọlé fẹ́lẹ́ yìí ni. Wò mí, àìròrò kúrò, èròkèrò, ẹ ó mọ̀ pé èrò tó ń rò òrùlé ború ẹ̀jà mọ́lẹ̀ nu, àwọ̀ fẹ́lẹ́ bonú, kò jẹ́ kárí kún àṣebí. Béèyàn bá ti ń ro ohun tí ọ̀dà lọ́kàn kì í bá ìyọ́nú Ọlọ́run pàdé. Ọ ti gbọ́, má rorò kúrò mọ́, ìròkúrò yìí jẹ́ kẹ́mi ó gùn. Ohun tó wá béèrè mo wọnú ìyẹ̀wù kí n lọ mú wá fún ọ. Kí ló wá fàrò kúrò? Ngbà ngbà gbogbo bí kùdìẹ̀kudiẹ nù ayé rẹ, ìwọ náà lọ fi dí, lọ fi dí, lọ fi dí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Pẹ̀lẹ́. Ọmọdé yìí, kí ló lè farú ìròkúrò tó ń rò? Mo gbógun tì mí, kódà olódì mi ò sí láyé mọ́.